Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Ó ní pé tìrẹ ni bàbá mi, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, tìrẹ ni Olúwa bàbá. Tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, tìrẹ ni Olúwa. Ó tún sọ wípé àwọn abalẹ̀ gbẹ̀rún àwọn. Ó ṣé Jésù, ó ṣé. Òyìnbó Olùgbàlà. Ó ṣé Jésù, ó ṣé. Ògo Ọlọ́run ọba mi. Ó ṣé Jésù, ó ṣé. Ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣé o. Àwọn abalẹ̀ ń gbẹ̀rún àwọn sẹ́. Ó ṣé Jésù, ó ṣé. Fún Olùgbàlà. Ó ṣé Jésù, ó ṣé. Ògo Ọlọ́run ọba mi. Ó ṣé Jésù, ó ṣé. Ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣé o. Ó ṣé o Jésù. A ó máa yìn ọ́. Ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa. Ó ṣé o Jésù. A ó máa yìn ọ́. Bàbá gbọ́ mẹ́ta mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, èmi balẹ̀ gbẹ̀rún àrùn kẹ̀. Ó ṣé Jésù, ó ṣé. Ọlánìkẹ́ Jésù ló sọ bẹ́ẹ̀. Ó ṣé Jésù, ó ṣé. Ògo Ọlọ́run rọba mi. Ó ṣé Jésù, ó ṣé. Ìṣẹ́gun oore rẹ̀. Ó ṣeun o. Ó ní ìyìn Ọlọ́run mi. Èèmọ̀ ní tán lẹ́rù rẹ̀ ó dísù. Àánú ṣá lórí gbà o. Lábẹ́ ìyẹ́ apá rẹ̀ o. Ìyìn ọlá, ìyìn ọlá, ẹ̀ ògo ni fún wọn. Agbára, agbára àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyan, àwọlé àjùbà rẹ̀. Ẹ bá mi kiri sí Adams, Rísí, Rísí Adams yìí. Ọlọ́lá gbajúmọ̀ yan pàtàkì. Rísí, Rísí, Rísí Adams o. Aya Láti Adams. Èèyàn pàtàkì tó ń bẹ láwùjọ. Ẹ bá mi kiri sí i. Ọlọ́lá gbajúmọ̀ mi rèé. Ìyìn ọlá, ògo ni fún wọn. Agbára àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyan, àwọlé àjùbà rẹ̀. Ògùn gbẹ̀san ní mo bá relé sílẹ̀. SS tó ń gbọ́ mi bàbá. Èèyàn pàtàkì epo bá ròde. Òde ní kúkó tó kú láyé. Òde ní faragbẹ̀lú ẹ̀. Òní bá wọn kú rewérewe o. Ògùn gbẹ̀san ṣọ́hún gbọ́rọ̀ mi lọ. Àwòrán ńlá ní kẹ́kí sùn o. Ọlọ́lá gbajúmọ̀ ní pàtàkì. Ó èèyàn pàtàkì epo bá ròde. Ìyìn ọlá, ògo ni fún wọn. Agbára àti bàjẹ́ àti bàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn kò tó yíyan, àwọlé àjùbà. Ẹ kí ogún gbẹ̀san. Ikú má pa ẹ́, àmì o, àmì àṣẹ. Ẹrù.
Ẹ̀yin tèmi, báwo ni? Ṣe dáadáa ni mo bá yín? Ẹ̀yin tèmi nínú ilé, ẹ̀yin tèmi níbi iṣẹ́, ẹ̀yin tèmi gangan gidi gangan níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí, ẹ máa kú ojúmọ́ rẹ lẹ́nìí. Ẹ kú dédé àsìkò yìí. Ṣe dáadáa ni mo bá yín? Àlàáfíà kọ́lẹ́wà nínú ilé níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, ọ̀dẹ̀dẹ̀ tí ẹ ti ń wò mí. Ṣé dáadáa lẹ́yìn tèmi gangan? Ṣé ẹ wà kándọ̀ níbikíbi tí ẹ bá wà?
Ọmọdún Adénúgà, ògùn gbẹ̀san ṣóhun gbọ́ mi sẹ́. Ẹ Fireless Connection.
Ẹ̀yin tèmi gángan ìjìnlẹ̀ pámpán, ẹ̀yin tèmi látàyè alálùmọ́lẹ̀ wá, ṣé mo bá yín dáadáa?
Ògùn gbẹ̀san bàbá àgbà. Afúnni máa ń wo bẹ̀. Òkè lọ́wọ́ afúnni ń gbé.
Mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, bẹ́ẹ̀ ni mo kí yín tológun tológun, tọ̀wọ̀tọ̀wọ̀, tòǹdó tòǹdó náà ni mo fi kí yín káàbọ̀ Sórí ètò tòní nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò Tiwantiwa lára àgbà yìí dá níbẹ̀ náà lẹ ti ń gbọ́ wa, tẹ̀ tí ń wò wá, tó ti ń dún, tó ń dùn, tí gbọ́ngbọ́n tó ti ń kan sí báyìí. Ẹ ṣáà ti mọ̀ wípé àwọn èèrà àti òlọ́mọ nú lákọ̀ọ́bá náà la wà. Gbogbo ètò tẹ́ ẹ bá ń gbọ́ nílé iṣẹ́ yìí, ó débẹ̀, ó wà kándọ̀ ni. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń bẹ nílé iṣẹ́ yìí pátá, wọ́n dá tó, wọ́n débẹ̀, wọ́n kọ̀ǹfàmù gan ni. Lórí ètò náà ni mo wà yìí tí mo ti ń kí yín wípé ẹ kú ojúmọ́ lẹ́nìí.
Tí ó fi kú ẹni bá ro bí sí ẹ, ibi kó máa bá wọn, ẹni bá ro kúrò ẹ, kí wọ́n máa níṣó lọ́rùn ẹ̀wọ̀n tán.
Ẹni tó bá ro kúrò wá wà láì kọ́ lọ́wọ́, ó tètè bá ń fowó mọ́tò ní ọlá kó lọ ṣòó kó lọ ra àkàrà wá ń bẹ̀.
Ìtẹ̀rẹ̀ mọ́ máa wo bẹ̀rù láyé, mọ́ máa wo bẹ́ẹ̀. Tóbi Abíọ́lá, mọ́ máa wo bẹ́ẹ̀. FIRS Connections, mọ́ máa wo bẹ́ẹ̀.
Èmi ọmọ yín náà ni mo tún dé lónìí. Mo dé wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé wàrà bí eji òwúrọ̀, mo tún dé pápápá bí eji ìyálẹ̀ta. Èmi náà mo tún dé, mo dé pẹ̀lú odò èdè mi, mo tún ti dé pẹ̀lú ètò mi náà lóní ràbájì gan àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Tímọ́tímọ́ dé bọ̀lá wà lù mọ́ máa wo bẹ́ẹ̀. Abíọ́lá ló sọ wípé ògo yìí Olúwa yóò.
Wọ́n ní ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ̀lù, ọ̀tọ̀ ní tọ̀lú wò wà láyìí ọ̀tọ̀ ní tiwa nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Ọba náà kọ́, Ọlọ́run ọba náà ni. Ẹ mọ̀ pé àdùn ṣe bí tọ́lọ́wọ́n ọba mi lọ́wọ́ sí, àṣòro ṣe bí tẹ́lẹ̀dùmarè ti kẹ̀yìn sí. Àmọ́ ọpẹ́ náà ní fẹ́lẹ́dùmarè bó ṣe ń bẹ lẹ́yìn wa. Ìbára lónìí, kábíyèsí ọba mi, akọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, gbẹngbẹlẹ́gbẹgbẹ dábí ògbé wù Ọlọ́run ọba mi, ọ̀rọ̀ gbọdọ̀ gan ìyẹn ọba tí gbénú ọmọ ènìyàn fọhùn pátápátá, ọlá paríparí ògo ọkọ̀ kókó kí Ọlọ́run ọba mi ti kàmọ́láyà kàǹkà bí òkè ẹkùn ọkọ̀ Fáráò létí òkun pupa, òkun rí ó sá Jọ́dánì padà sẹ́yìn. Kì í ṣe èèyàn, ṣe ọwọ́ rẹ̀ náà ni. Ọlọ́run ọba mi, mo tún ti dé lónìí, wà láì yọ jura wọn lọ wà láì.
Ṣé jẹ́ kó bàjẹ́ o, Olúwa yẹ ògo yìí. Nígbà Jésù òkèrè ló ń gbé ẹrẹ.
Ọlọ́run ó ti gbé mi dókè réré, bàbá ti gbé mi débẹ̀, mo ti kọ̀ǹfà àwọn ẹ̀, mo ti wà lórí òkè. Òkè yàtọ̀ sókè, òkè nìdí, òkè lókè mọ̀ pó Ọlọ́run, òkè lókè rágbìjì. Àmọ́ òkè kan ń bẹ tọ́lọ́run ọba mi gá tó dá báyìí, òkè ńlá ni táwọn ọ̀tá wọn máa wò yín lókè réré, wọn á máa ní àbọ̀mọ̀ ìyá Sàfúwá kọ́ ìní, àbọ̀mọ̀ bàbá arájí kọ́ ìní níwọ̀n ń bẹ lókè yìí. Ọlọ́run ọba yóò ṣe tìyà bẹ́ẹ̀.
Mo ti mọ̀, àwa ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ ò láyé. Àwa ti mọ̀, a ti mọ̀, a ti mọ̀ ò. Àwa ti mọ̀, àwọn Túndé Fàlà ṣó ń gbọ́rọ̀ mi. Àwa ti mọ̀, Túndé Fàlà.
Torí ìdí èyí, ìbà ọlọ́wọ́n ọba mi, ìbà èèyàn, àjùbà lọ́wọ́ ọlọ́wọ́n ọba mi lónìí, ọba tó fọgbọ́n mọ̀ gba orí alámọ̀ tó mọ̀ pin ẹ̀dá tó mọ̀ ṣe ènìyàn, ọba tó ń ṣòun gbogbo lódùlódù. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tún mú wa wá sórí ètò lónìí. Ìwòyí ìjẹjọ náà rèé tà ń dágbére fúnra wa lórí ètò. A máa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pa àrí oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ gbà tó tún fi dá wa sílẹ̀ òwúrọ̀ yìí, tá a tún fi ń dún, tá a tún fi ń wà lórí ètò yìí. Ọ̀pọ̀ òjò náà ló ti rọ̀ tílẹ̀ ti fi mú àfihàn wọ́n, àfi ń gbọ́ lọ́wọ́ ọba àga náà ni. Torí pé tá a bá ní kàkà ní méní méjì wà láì nǹkan ti rẹ̀, ilẹ̀ ti rẹ̀, nǹkan ti lọ. Àmọ́ lọ́wọ́ ọba tí ò ṣe wá lókùú, àwà láàbò ara, orí wa ò dàrú, wọn dè wá lọ́wọ́ lẹ́sẹ̀, wọn ò fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dè á mọ́lẹ̀, àtúnbẹ̀ lálàáfíà ara wa ni. Bó tiẹ̀ jẹ́ wípé tọ̀sán ò tí ìbá tàárọ̀, tàárọ̀ ìbá talẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ wà láì àṣì ń dúpẹ́ ẹ̀mí, torí pé bẹ́ẹ̀ mi bá ń bẹ, ìrètí ìṣì ń bẹ. Ẹ̀mí tí ọ̀jẹ̀ ja lónìí wà láì yóò jò dídí màálù bọ́ bá di lọ́la. Ẹ̀yin tèmi, ẹ wò ó, ṣe dáadáa ni mo bá yín.
Gbọ́rọ̀ mi kájọ yìn Olúwa. Èmi ti yẹ ọ̀nà tẹ́lẹ̀ kájọ yìn Olúwa. Ó ti gbẹ̀yìn bàbá rẹ̀ kájọ yìn Olúwa. Ọmọ wọn ṣerú ẹ̀ fún ẹ.
Torí ẹ̀ jẹ́ kájọ máa yin Olúwa níbikíbi tẹ́yìn náà bá wà, tẹ̀tí ń gbọ́ mi, tẹ̀tí ń wò mí. Ẹ̀yin náà ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ ṣàlẹ̀ alhamdulilayi sọlọ́run ọba. Ẹ̀yin ló gbọ́ ẹ̀rá bàbá, ẹ̀rá bàbá, ẹ yíra fún, torí pé Ọlọ́run ọba mi ó fẹ́ràn ọpẹ́ pọ̀. Ọlọ́run ọba ó fẹ́ràn ọpẹ́, ó nínú gbogbo ká sáà máa dúpẹ́. Ẹ kọ́pẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Ẹlòmíì bó bá gbé sọ̀rọ̀ rẹ̀ ká Ọlọ́run gan gbá àyà, nígbà tó bá kọ́kọ́ yọ ọmọ sí lẹ́sẹẹsẹ ni. A ní ìwọ Ọlọ́run, èrò wò wọn, mọ̀ ń wọ́mọ, mọ̀ ń wọ́kọ̀, mọ̀ ń wáyàwó ẹ, mo tún fẹ́ kọ́lé, mo tún fẹ́ ra mọ́tò. Ọlọ́run kò wá wò mí, kí ló dé tí mo tiẹ̀ ti fún ọ lánàá gan ò dúpẹ́, ó tún ti ka bùkátà rẹpẹtẹ kalẹ̀. Ẹ jẹ́ ká mọ núrò, ká mọ bá a ṣe é dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ẹ àti lọ́wọ́ èèyàn gan tó bá ṣe wá lóore. Ọpẹ́ olóore àdá àdá tán náà rèé lọ́wọ́ Elédùmarè ọba mi òkè.
Ọba mi lọ́ba mi àárín, ọba mi àárín gédégbé. Ẹ Ọlọ́run ọba mi ò ṣe o. Ẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ìyá Àbàdàn yín náà rè, ìyá Àbàdàn yín authentic, ìyá Àbàdàn yín broadcaster, àwọn náà ló ní presenter yín náà rè, á sọ̀rọ̀ tẹfẹ́ tí mọ̀ràn ọ̀yájú ọmọ yín rèé ti pàṣíwájú bàbá ajímọ̀tara ẹ̀jẹ̀ wà fún gbogbo UK. Èmi náà ni mo tún kí yín ò wípé ẹ bàkú lé o, ṣe dáadáa ni mo bá yín, ṣàlàáfíà náà lẹ́yìn náà wà. Ẹ kú weekend lónìí. Báwo ni weekend yín ṣe? Gbogbo ẹ̀ṣọ́ ń gbá ski.
Dance, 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 come on, come on, come on, come on. Wájú, wájú, oya, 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 oya.
Ẹ̀hẹ́, ó ṣàbẹ̀rẹ̀ ní ẹ ṣáà ti mọ̀ pé bí n bá ti ṣí, bó bá ti ṣí, ó ti ṣí finally náà nu. Wàláì, no stopping, no boring, no dulling náà ni mo wà lórí ètò lénìí. Ó ń gbá yágíyágí báyìí náà ní lára mi.
Látòmí di forever. Jasa gospel gbóde Fẹ́mi Sólà ń pè ní ara. Jasa gospel gbóde Fẹ́mi Sólà ń pè ní ara.
Ẹ̀hẹ́, ó ṣe Fẹ́mi Sólà lélẹ́yìn náà ni mo fi ń kí yín káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ń gbọ́ mi nínú ilé, nílé lóko, lẹ́yìn odi, níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí, mo kí gbogbo yín o. Gbogbo ẹ̀yin ọmọdé ilé, àgbálẹ̀, oyún inú, àṣẹ ìdí, gbogbo ọmọ ìrìnsẹ̀ pátábà náà ni mo kí. Mo kí lọ́ba lọ́ba, lóyè lóyè, mo ní gbogbo ọ̀tọ̀kùlúùlú, gbogbo ẹ̀yin sọ̀mọ̀rí aláfẹ́ náà ni mo kí o. Gbogbo ẹ̀yin alájẹ́ bàbá lọ́jà, gbogbo ẹ̀yin òdókòwò, ẹ̀yin oníṣẹ́ owó, oníṣẹ́ oṣù, ẹ̀yin tẹ̀ ń bẹ lẹ́nu òkòwò yín, èmi kì í lónìí pé ẹ mọ̀ káàbọ̀. Ẹ̀yin tẹ̀ ń bẹ nú ilé tó jẹ́ pé tó ẹ̀yin jókòó lẹ́nu ọ̀sẹ̀, Ọlọ́run ọba mi, bẹ́ẹ̀ bá ti ṣiṣẹ́ láti jọ Monday di Friday, kò sí tó tún kù téèyàn ń bá ká mọ́. Saturday, Sunday kéèyàn fi gbádùn ẹ̀mí ẹ̀ ní inú ilé náà lẹ́yìn wà ní tẹ̀ tí ń jẹ mílíkì ètò yìí. Mo kì í pé ẹ káàbọ̀ sórí ètò yìí. A kú weekend, ẹ kú bó ṣe ń lọ déédé. Òní náà ní ọjọ́ 28 nínú oṣù keje ọdún 2018. Òní ní 28/7/2018, ọjọ́ Sátidé náà rèé tí àwọn Yorùbá ti ń pè ní ọjọ́ Àbámẹ́ta. Ẹlòmíì ò tiẹ̀ mọ̀, á ní kí ni ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀kí bọ́sẹ̀ olùkọ́ mi. Ọlọ́lá gbajúmọ̀ lórí fanta.
Ọlọ́run àjọ máa tùǹgbá, àjọ tùǹgbá, àjọ tùǹgbá lórí ètò ìdọ́ba ní ẹ̀ṣá àti mọ̀ bó ṣe máa ń lọ. Ẹ láǹfààní láti máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa www.ibileradio.com, lórí TuneIn Radio. Ẹ̀yin ẹ download TuneIn lórí apps ní Play Store ní Apple Store ní. Ẹ download TuneIn ń bẹ̀, search fún Ìbílẹ̀ Radio, ẹ máa gbọ́ wa ketekete live and direct ni mo ṣe wà lórí ètò. Bó sì jẹ́ lórí Facebook náà ní online stream TV wa lórí Facebook, Ìbílẹ̀ Radio and TV tiwantiwa lórí page àwa ń bẹ̀ náà, lórí Ìbílẹ̀ Radio and TV lórí Facebook page wa. Lórí méjèèjì náà lẹ́tì máa wò mí, tẹ́ máa gbọ́ mi báyìí live and direct. Wọ́n kí gbogbo ẹ̀yin silent listener, silent watcher wa pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ọlọ́run ọba kò ní pa náà fẹ́ wá o. Mo kí gbogbo yín pátápátá, gbẹ̀yìn tẹ́ ń gbọ́ wa nínú ilé, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share, ẹ ṣé. Ọlọ́run ọba kò ní pa náà fẹ́ gbogbo wa. Lágbára ṣé Èdùmàrè, àjọ pẹ́pẹ́pẹ́ bí mo ti pẹ́ fúnra wa ni. Mo ti rí ọwọ́ àwọn èèyàn tèmi lórí ètò. Mo kí gbogbo yín pátápátá láì dẹ́nì kankan sí. Báyìí ni mo kí bàbá mi Oyèwọlé, ìyá mi Oyèwọlé Bílíkì, ẹ ṣé, mo kí yín o. Bàbá mi Ọlá Universe, ẹ ṣé, mo rí yín bẹ́ẹ̀, wọ́n ní nice one. Olórí Ìyábọ̀dé Tóyìn Kọ́lá Àbèjìdé, mo rí yín o. Akeem Fẹ́mi Adéníyì, àwọn onísíátà wa nù, àwọn onísíátà wa nù, àwọn tíátà. Ẹ ṣé bàbá mi Kẹ́mi Adéníyì, wọ́n ní happy weekend, ó tó jẹ́ mẹ́ta. Bàbá mi, kí ló dé? Sẹ́yìn náà ti lọ Amẹ́ríkà níṣẹ́, ti relocate ni? Torí àwọn èèyàn wo ìpẹ́ relocate ń sìn ín. Ẹ káàbọ̀ sórí ètò ìdí àṣìṣe ṣe Musa Ọláìwọ̀n, ẹ ṣé o. Adéyẹmí Ọ̀ṣúnbàdé, mo kí yín. Fúnmi Táíwò, ẹ ṣeun ìyá mi. Ọ̀dẹ́bíyì Julius, ẹ ṣé, mo rí yín. Da Silva torí ọlá tèmi tọpẹ́ ọmọ yẹni, bẹ́ẹ̀ ni ọmọ yẹni, ọmọ yẹlé, ọmọ yẹlé, ọmọ yẹni. Kọ́lọ́wọ́n ọba kò fọmọ rẹ̀ kẹ́ gbogbo wa. Evangelist Peter Adékọ́lá, bàbá mi, ẹ̀kúṣẹ́ Olúwa. Ismaila Ọdúnrìndé, bàbá mi, ọmọ àtọjọ́ méjì mẹ́ta, àwọn ní good afternoon ma ìyá Àbàdàn. Ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, ìyá mi àtàtà olóríire, abiyamọ̀nà, ẹ ṣeun, mo dúpẹ́. Wọ́n ní ẹ̀kú ètò ìyá Àbàdàn, ẹ̀kú ojúmọ́. Wọ́n kí yín o, mo kí gbogbo yín pátápátá wípé ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ kú ijọ́ méjì mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ kú bó ṣe ń lọ lọ́dọ̀ yín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì káalẹ́ níbikíbi tí ẹ bá wà. Orí ètò yín náà láwà yìí, ètò bá bẹ ètò yín náà rèé, Fàájì Unlimited, níbi tí a ti máa ń ṣe fàájì, tí a ti máa ń gbádùn ara wa fún òpin ọ̀sẹ̀ pẹ̀lú àwọn orin ọlọ́kan òjọ̀kan tí gbogbo ẹ̀ ó ti máa tùǹgbá, tí ó ti máa tùǹgbá tùǹgbá lórí ètò. Ẹ ṣáà ti mọ̀, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan kájọ gbádùn ètò òní. Mò ń bọ̀ ná.
Tó ń bẹ lẹ́kìtì fọ́mà tó rẹ lógbó, ọ̀nà tó nígbà wọnú àgbọn ẹ̀dá kò lè mọ̀. Jésù ọ̀nà ara ṣàníṣẹ́ rẹ̀ láàyè rẹ̀.
Ẹ ṣé bàbá mi Ọlá yìí ní ìbọn ní ìyá Àbàdàn tó beautiful, Ọlọ́run ọba náà ní wàláì.
Màmá èkéde kí Mama ekele.
Bàbá mi Akeem Fẹ́mi, bó o ní lọ́dọ̀ yín, bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín, ẹ̀yin tí a lórílẹ̀‐èdè Nàìjíríà, bó o ní gbogbo ẹ̀ ṣe ń dùn tó ń dún lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ já mi sí ẹ̀jẹ̀ ń rí gbọ́. Bàbá mi Ọdúnrìndé, ẹ̀yin tèmi ní Tàló, àwọn ti Tàló connection, àwọn náà ń gbádùn, ẹ̀yin gan ń gbádùn bí tẹ́ wà.
Otu aka Chineke m dịrị agịdịgba. Otu aka Chineke m dịrị agịdịgba. Agịdịgba.
Ọlọ́run ijó yíbò lélẹ́yìí, bẹ́ẹ̀ bá báwa yín bá tẹ áńkáṣífù níbi tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀ bá ráyè máa ń káṣífù ẹ̀ ṣáà ti mọ̀ ẹ̀yẹn kàn mọ́ róòlù ẹ̀ ní ẹ wà ara yòdì sẹ́yìn ní yóò máa ṣe kékeré àwọn tí a nulẹ̀ yíbò.
Easy control, easy to control, Master Jesus, easy control. Akawale, akawale, àti Yesu, akawale. Easy control, easy to control, Master Jesus, easy control. Bẹ́ẹ̀ bá wá mi tán bá rí mi rọ̀dọ̀rọ̀ aláàjì mọ́ gbà lọ. Bẹ́ẹ̀ wá mi tán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá ti wá mi káàkiri, bẹ́ẹ̀ bá ti rí mi, ẹ ṣáà máa wá mi bọ̀ nílé iṣẹ́ ìbílẹ̀ rédíò, ẹ bá mi ń bẹ̀ ní wàláì, wọ́n wà ń bẹ̀ bí abàbá ẹ̀ náà ni ibẹ̀ ni ẹ máa wá ń sí. Ìyá àdúrà Adédọjà, ẹ ṣeun ìyá mi, ẹ kú iṣẹ́ Olúwa lọ́wọ́ ṣàgbára dọ̀tún. Wọ́n ní good afternoon, well done ìyá àbàdàn. Ṣé Olúwa ṣẹ́gun ayọ̀ mi kún akọ́là fọ́mọ olórin Ọlọ́run. Ẹ bí bọ́dà mi bá tẹnu borin tán báyìí, àní kò ń bi tá a wà yìí. Ẹ Olúwa ṣẹ́gun ayọ̀ mi kún, ẹ ṣeun gan ni bọ́dà mi, mo rí yín lórí ètò.
Sólà. Ọlọ́run ti sọ̀rọ̀ ẹ̀dayọ̀ kájọ kájọ dúpẹ́ ẹ̀ má ti sọ̀rọ̀ ẹ̀dayọ̀.
Mo ní báwo ni weekend lọ́dọ̀ tí báwo lẹ ṣe ń roll ẹ̀, níbo lè tó yín, níbo ló ka yín mọ́? Ilé lẹ́yìn wà ní ẹ̀ ń bẹ lẹ́nu iṣẹ́ ni àbẹ́ ń bẹ ní ẹnu òkòwò yín? Níbikíbi tẹ́ ẹ bá wà, níbi tó bá ka yín mọ́, ẹ já mi sí, ẹ jẹ́ kí n rí gbọ́, ẹ jẹ́ kí n mọ bó ṣe ń lọ lọ́dọ̀ tí náà. Báwo ni weekend lọ́dọ̀ tí, níbo lẹ́wà, níbo ló ka yín mọ́? Ẹ já mi sí lórí ètò níléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò náà la wà yìí. Ètò yìí, ètò Fàájì Unlimited, níbẹ̀ náà láti máa ń gbádùn ara wa pẹ̀lú àwọn orin ọlọ́kan ọ̀jọ̀kan tá a fi máa ń kíra wa kú òpin ọ̀sẹ̀ pé báwo ni weekend tí béèyàn bá ṣiṣẹ́ láti ọjọ́ Monday títí dọjọ́ Friday, wàláì bóńtọ̀ bó bá gbádùn ẹ̀mí rẹ̀ níjọ́ Sátidé, kò sí ní tó lè wọ̀ ńbẹ̀ o. Ẹ kò sí ní tó lè wọ̀ ńbẹ̀. Kọ́lọ́mọ̀jẹ̀ àṣiṣẹ́ kú, kọ́lọ́mọ̀ ṣe wá láago. Wọn ní orí iṣẹ́ láago kúlé. Ẹ̀rí pé bá aago bá ṣiṣẹ́ ṣiṣẹ́, bí bátìrì rẹ̀ bá kú báyìí, ibẹ̀ náà ni ó dà kú sí. Ó dìgbà tẹ́ bá tún fi bátìrì míì síbẹ̀ kẹ́mi rè òtún tó sọ jí. Kọ́lọ́mọ̀ ṣe wá ní iṣẹ́ láago ṣe kú. Bá a bá ti ṣiṣẹ́ Monday to Friday, ọjọ́ Sátidé bẹ́ẹ̀ jẹ́ agbádùn ara wa. Owó tẹ̀yìn ń kó pamọ́, tẹ́ ń kó pamọ́ pé tẹ́ mọ́ réjọ, kọ́lọ́mọ̀ ṣe wá láwọn ti bí yìí. Bá a bá lówó, ẹ̀já tọ́jú ara wa. Ẹ jẹ́ ká wọṣọ tó dáa sọ́rùn wa, ká jẹun tó dáa sínú wa. Ẹlòmíì ò lówó lọ́wọ́ báyìí, yóò sì mọ mu gàrí láàárọ̀, yóò mú lọ́sàn-án, yóò mú lálẹ́, yóò mọ kówó pamọ́. Ẹ dákun, ẹ ṣàánú ajé. Ẹ jẹ́ ká jẹun tó dáa sínú wa, ká wọṣọ tó dáa sọ́rùn wa. Owó tá à ń kó pamọ́, ta ni ẹmọ ẹni tí ó na gbogbo dúkìá tá à ń kó pamọ́ yìí? Nígbà téèyàn bá kú tán, ẹni tí yóò mọ̀gbà téèyàn ṣe wàhálà yóò bọ̀ bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wá bù ú alápọ̀ mọ̀ mápá ẹlẹ́sẹ̀ ó mọ̀ mẹ́sẹ̀. Àwọn tí wọn mọ̀ béèyàn ṣe kọ́rọ̀ rẹ̀ jọ, kálukú máa mú tiẹ̀. Kọ́lọ̀ kó ṣàánú. Ó mú mi rántí ńgbà táwọn ìyá ìyá wa tí wọ́n bá kú, tí wọ́n ṣaláìsí ní Nàìjíríà, làwọn ọmọ bá rọ́dé, ìyá àwọn gan tí ń bẹ lórí ibi tí wọ́n tẹ́ sí tó kú, wọn àti èwojú rẹ̀. Wọ́n kọ́kọ́ lọ nú yàrá ni, wọ́n kọ́kọ́ wọ yàrá lọ náà ní abẹ̀rẹ̀ sí ní lọ tú document alápámápá ẹlẹ́sẹ̀ mẹ́sẹ̀, ẹlòmíì gbé bẹ́ǹṣì, ẹlòmíì gbé, wọ́n pín mọ́ra wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ sì rèé, ìyá tó kú sí ń bẹ́ ń bí wọ́n tẹ̀ sí o, wọn àti ẹ̀ tí ì sín. Ẹlòmíì ti kìwé elémọ́lẹ̀, ó ti mú ẹṣẹ́ yìí náà wá rí báyìí. Ẹ̀yìn tí ọmọ ìgbà tí wọ́n ti mú wọn àti ẹ̀rẹ́ ẹni tí ń bẹ ńlẹ̀ mọ́. Torí ìdí èyí, ẹja tọ́jú ara wa, ẹja náwó sára wa, ẹja tọ́jú àwọn ọmọ wa, torí pé ọmọ tá a bá ná léwó lórí, tá a bá kọ́ ṣe rí gbogbo létà wàá rò bá kọ́rin gidi oní àpadà wàá gbé ta ìta àyà ni wọ́n sì ta. Á ní ẹ̀wọ̀ ẹ̀kọ́ ṣáà, ẹ̀wọ̀ ẹ̀kọ́ ṣáà fún mi ní nǹkan kan, ẹ jẹ́ rí nǹkan kan, ẹ̀kan wọn máa sọ́lẹ̀ náà ni ẹ̀kan mú nǹkan kan wá ní nǹkan tó jẹ́ pàwá ṣe wàhálà ká tó rí kọ́. Torí ìdí èyí, ẹja tọ́jú ara wa o, ẹja tọ́jú ara wa. Ẹ má jẹ́ àwọn akówópamọ́ kówópamọ́. Ọlọ́run ọba kókó fún gbogbo wa lẹ́mìí gígùn àtàláfíà.
Àwọn ọlọ́nìkẹ́ tó ń gbọ́rọ̀ mi lọ.
Ẹ ṣeun, Olúwa ṣẹ́gun ayọ̀mí kún wọn ní I greet you ma, God bless you ma. Ṣeun bàbá mi, ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, ẹ ṣeun, mo kí yín káàbọ̀ sórí ètò. Awosel Emmanuel Wezu wọn ní nice ones sí Ìbàdàn, live from Monrovia in Liberia.
Ẹ ṣé gan ni mo kí yín o. Ọlọ́run Sisi Ìbàdàn gan ni èmi gan, ọwọ́ Sisi ni mo wà yìí o. Mo ṣẹ̀ṣẹ̀ jíǹjí àárọ̀ mi ni.
Ṣẹ́gun. Torí kò sùn ọlá ní ìkẹ́. Always there for the issue níbẹ̀. Òní báwọn kú rèwerèwe òjò. Ó dẹ̀ ní faragbalùwẹ̀. Òkè òkè ṣáni tí ẹ Yétúndé.
Bẹ́ẹ̀ ni, òkè òkè báyìí ní tiwa, òkè ní ti ọmọ Ọlọ́run, lókèlókè báyìí náà lámọ́ lọ, àní jábọ́. Àwa tá à ń wojú Ọlọ́run láti dókè, Ọlọ́run ọba yóò mú wa débẹ̀. Àwa tá a sì ti wà lókè náà pẹ̀lú ògo Ọlọ́run, àmọ́ ní jábọ̀ láṣẹ Èdùmàrè. Bàbá mi Akeem, wọ́n ní nǹkan ń lọ dáadáa o lórílẹ̀‐èdè Nàìjíríà, àsìkò òjò wẹ́líwẹ́lí láwà báyìí. Ọlọ́run, wọ́n ní Ọlọ́run má ṣe wá lẹ́rú owó. Bẹ́ẹ̀ ni, ìkọlọ̀ má ṣe wá lẹ́rú owó. Àwọn ẹlòmíì wọ́n wáyé wá sin owó ni. Ẹ̀ẹ́rì wọn báyìí, wọ́n mọ bọ owó ni, owó wọn kò pamọ́ báyìí ni wọ́n lọ mọ forí balẹ̀ fún lójoojúmọ́. Kọ́lọ́ wọn bó ṣàánú, kó má ṣe wá lẹ́rú owó, torí pé a fẹ́ lówó ká máa pe mọ̀lúù ń bọ̀ ọ̀dá. Kọ́lọ́ mọ̀ sáyé wà bẹ́ẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Bàbá mi ọlá yìí nìkan ní continue play the music. Okay o. Kọ́lọ́ má ṣe wá lẹ́rú owó. Ọjọ́ wẹ́líwẹ́lí wọn ní rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àsìkò tí gbogbo yín, àsìkò tọkọ àtìyàwó tí wọ́n mọ kíra wọn mọ́lẹ̀ rẹ̀. Ẹ mọ̀ pé bójò bá ti ń rọ̀ báyìí, Ọlọ́run ọba, ọkọ àtìyàwó sáré wọnú yàrá ni lárọ̀dá òjò.
Olóore mi o. Èrò bá mi kí Níkẹ́ Anímáṣà.
Fẹ́mi Sọ́là lélẹ́yìí, my time náà pé àsìkò mi, àsìkò ẹ̀dá ẹ ó ṣe pàtàkì láyé yìí. Barrister náà ti kọ́ ó lásìkò ẹ̀dá bí ọwọ́ aago lórí, bó bá ti yí dọ́dọ̀ rẹ, tètè yá ara mú ẹ, bó bá ti ra mú báyìí, bó bá ti lè bọ́ báyìí, ọmọ ọlọ́nu o.
Ọmọ lóògùn tó ń jẹ́ lọ́wọ́. Ọlá ní kẹ́kí sùn o. Ọmọ pa Williams Ọlátúnjí tó relé ogbó. Àwọn ọmọ yẹn ni màmá Ayọ̀mídé. Àwọn aláyè ènìyàn mi ló máa.
Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ òbí pátápátá, gbogbo ẹ̀yin ọmọ oṣù July, ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ látọ̀ǹdì 1 títí dọ̀ǹdì 28 tá a wà yìí, gbogbo yín pátá náà ni mo kí. Alágbára Ọlọ́run, ọ̀pọ̀ ọdún náà lẹ́ṣẹ̀ láyé lókè ẹ̀pẹ̀ nínú owó, ọmọ àìkú ti ṣèbálẹ̀ ọ̀rọ̀. Akí gbogbo ẹ̀yin ọmọ oṣù July, gbogbo ẹ̀yin ọmọ ọlọ́jọ́ òbí, àṣeyè náà lẹ́ẹ̀ máa ṣe lágbára Ọlọ́run. Mo sì fàsìkò yìí, mo fi kí gbogbo ẹ̀yin oníyàwó èní, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìyàwó lónìí, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fọmọ fọ́kọ, ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ yàwó wọlé fọ́mọ, lágbára Ọlọ́run, ohun rere ò ní tánu ilé kó wa. Gbogbo àwa tá à ń ṣe òkú àgbà, àwa tá à ń ṣe graduation ní gbogbo ohunkóhun tá a bá ń ṣe ní rẹ̀, àwa tá à ń palẹ̀ mọ́ fún àjọ̀dún àbí ìkórè lọ́la, gbogbo wa pátá náà ni mo kí pé lágbára Ọlọ́run, ire oore báyìí náà ni ó mọ̀ wọlé wa. Gbogbo àwa mùsùlùmí náà rẹ, táwa náà fẹ́ ṣe nǹkan mọ́ṣáláṣí ni, àwọn míì ní mọ̀lú mọ̀ bí wà bí ọlọ́run dárí mọ̀ bí wọ́n ṣe é pè dáadáa. Àṣàlátù, gbogbo tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ti ń palẹ̀ rẹ̀ mọ́ lónìí, ọjọ́ kò láyọ̀ àtàláfíà, ohun rere báyìí náà láàmọ̀ ṣe lágbára Ọlọ́run. Akí gbogbo ẹ̀yin ọmọ lọ́jọ́ òbí pátá, ẹ̀yin oníyàwó, ohun rere kò ní wọ́n nu ilé wa. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì rẹ́tẹ̀ ń bẹ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, asọ́yè báyìí náà lẹ́ẹ̀mọ̀ wí o, ẹ̀ní sì wí àní sì sọ lágbára ṣe Èdùmàrè ṣe. Mo dúpẹ́. Ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, wọ́n ní please play Dare Melody, Àdáre Láre Tẹríba for my daughter birthday on Monday. Tó ṣeun ṣeun ìyá mi, adúpẹ́ o. Ọlọ́wọ́n ọba yóò jẹ́ kí ọmọ yín kò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ọmọ àìkú ti ṣèbálẹ̀ ọ̀rọ̀. Happy birthday to your daughter. Ẹ ṣeun ìyá mi. Wọn lọ́jọ́ Monday náà lọ́jọ́ òbí, ọjọ́ Ọlọ́run ó jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ lókè pẹ̀ lágbára ṣe Èdùmàrè. Báyìí náà bá ti ń darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ bá mi ṣíà fídíò yìí, ẹ bá mi ṣíà rẹ̀, ẹ bá mi invite àwọn ọ̀rẹ́ yín, ẹ bá mi ṣíà ẹ̀ káwọn ọ̀rẹ́ yín, káwọn náà jẹ́ gbádùn ètò yìí. Happy weekend to you all, gbogbo ẹ̀yin tèmi. Ẹ Fàájì Unlimited náà lètò níbi tá a ti jọ máa gbádùn ara wa lórí ètò lẹ́ni pé báwo ló ṣe lọ lọ́dọ̀ yín. Ẹ láǹfààní láti kí àwọn èèyàn yín lórí ètò, ẹ láǹfààní láti béèrè fún orin tẹ́ ẹ bá fẹ́ lórí ètò, àbàyín play ẹ. Ẹ béèrè fún orin tẹ́ ẹ bá fẹ́, àbí ẹ̀yin fẹ́ kí àwọn èèyàn yín tẹ́ fẹ́ ká bá yín kí wọn lórí ètò ni, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ tàbí kẹ́ ẹ fi sí orí ojú ìwòran tẹ́ fi ń wò wáyé, á kà á, á bá yín kí wọn fún gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ká bá wọn kí wọn, tẹ́ bá fẹ́ ká bá yín kí wọn fún. Ohun tí ètò yìí wà fún náà nù, ká sì gbára wa níyànjú, ká ṣẹ̀fẹ̀, ká dámọ̀ràn, kí gbogbo akájọ rẹ́rìn, torí pé ìdùnnú náà ló ń jẹ àgbà, ìdùnnú ló ń jẹ ọmọdé gan, àtàgbà àtọmọdé, ìdùnnú ló ń jẹ gbogbo wa. Kọ́lọ́wọ́n bá kó mọ́ yọ ìdùnnú, kó mọ́ yọ lọ́rọ̀ gbogbo wa Àmín, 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 àṣẹ Èdùmàrè. Báyìí náà bá rọ́wọ́ àmì ṣe ń bí ẹwà ẹ̀ bá ń ṣe. Àjàó Adam Àyọ̀fẹ́, wọn ní ẹkú ètò máa, Ọlọ́run ó máa fún yín ṣe láti ìlú Abidjan. Àwọn tèmi lábíjan, ẹ ṣeun ṣeun òbó lábíjan, ṣe gbogbo ẹ̀ ń dùn ṣó ń lọ́sì. Bàbá mi Ismail Ọdúnrìndé, wọn ní ẹkú ètò, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́. Gbogbo yín pátá náà ni mo kí. Láàrẹ Tẹríba, òun náà ni wọ́n ní àwọn fẹ́ fún ọmọ àwọn tí ó fẹ́ ṣọjọ́ òbí, ìyẹn ní ọjọ́ Monday yìí.
Everybody come on, sing hallelujah. Torí pé ó ṣe mí láàánú, Ọlọ́run àpolongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Ìlú polongo rẹ̀ fara yẹ. Ó ṣe mí láàánú. Ìgbà táyé tó fi mí lọ́wọ́. Ẹgbẹ́ polongo rẹ̀ gbogbo ìwà tó ṣe mí láàánú.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba tó ṣe wá láàánú, ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, Ọlọ́run tó ṣe yín láàánú lórí ọmọ yín, ọ̀pọ̀ ẹ̀yìn fẹ́lẹ́dùmarè àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá.
Mo ń mú mi, ó bá mi lára mu. Mo mú gàrí gàrí kò dín lára mi. Àwọn kan fi ṣú jẹ ìwọ̀n tí mo ti sí. Síbẹ̀síbẹ̀ ẹ̀jẹ̀ tó ní wọ́n pariwo. Ṣé bẹ́ẹ̀ mi wà láyé, mo ti wà láyé ara. Ọlọ́run mi, mo máa dúpẹ́ oore rẹ̀ fún sing hallelujah.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ké, ẹ̀yin náà ké bí ẹ bá wà. Alẹ́ alẹ́ ní alẹ́ akálẹ́lúyà lẹ́ẹ̀mẹ́ta. Alẹ́ alẹ́ aleluya, Ọlọ́run aleluya ló ní bárabá. Àjàó Adam Ayọ̀fẹ́, wọn ní dáadáa ní nílùú Abidjan o, ẹ ṣé. Wẹ́là Ọlá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Evangelist Fọlá Elijah, ìyá mi, mo kí yín. Àjàó Adams, ẹ ṣeun.
Àpolongo ẹ̀fà ó sì ní láàánú láyé, ó ṣe mí láàánú. Ó nínú polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Àpolongo ẹ̀fà yẹ. Èmi balẹ̀ bẹ̀rù àwọn fún olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun rẹ̀. Èmi balẹ̀ bẹ̀rù àwọn fún olùgbàlà.
Ibikíbi tẹ́yìn náà bá wà, níbi tó bá ka yín mọ́, ẹwà nù lé ní ẹ̀yin náà, ẹja máa dúpẹ́. Ara ìbálẹ́gbẹ̀rún ahọ́n kò tó láti yan Ọlọ́run ọba. Ṣóore rẹ̀ la fẹ́ sọ ni? Èyí tá a ti ẹ̀ ń sùn tá à ń jí gan, aláyọ̀ oore ńlá ni. Torí bẹ́ẹ̀ bá ti sùn báyìí, yẹn ti dòkú. Ẹlòmíì ó sùn báyìí, ọ̀là àlàyé ọba máa ríra rẹ̀. Ẹni tí òkú òun ẹni tí òkú òun yàrá bàbá rẹ̀, ó lè lálàá pé wọn àtẹ̀yìnbó àwọn jọ ń bọra wọn lọ. Ẹlòmíì lè lálàá pé lòun ṣe márèèjì, ó sì lè wà lórí bẹ́ẹ̀dì sí òkú omi, ó lè mọ́ ti láfẹ̀sọ́nà o. Wàláhì, yóò lálàá pé òun ṣe márèèjì, òun ti bímọ, òun ti ṣe gbogbo ẹ̀. Torí pé bẹ́ẹ̀ dàbá ti sùn báyìí, wàláhì, èèyàn ti kú ni. Ìbàdàn náà bá tó tó jìyàn sáyé lè yóò tún tó mọ. Ẹlòmíì ó wà jí, yóò máa wọra rẹ̀ báyìí, "Ah, inú yàrá iná mo tún wà. Inú yàrá àjàsọ àjàrò ẹ̀ náà ni mo wọ, èmi tí mo kọ́ odidi ilé tí mo ń gbénu bẹ́ẹ̀dúrúmù ńlá." Àlá ni bẹ́ẹ̀ bá ti sùn báyìí, kò mọ nǹkan kan mọ́.
You are the Lord. You are the Lord.
Orí ètò yín náà láwà yìí, ètò yín, ètò wa, Fàájì Unlimited, níbi tá a ti máa ń kíra wa kú weekend pé báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín, báwo lẹ̀yin ṣe ń ròlù ẹ̀, báwo ló ṣe ń gbá lọ́dọ̀ yín, ṣe gbogbo ẹ̀ ń dùn. Ẹ̀yin tèmi gangan, àwọn ó wà ń bẹ̀, mo mọ̀ pé ó wà ń bẹ̀, wà lóde ń bì. Ọlọ́run, mo gbọ́dọ̀ wà ń bẹ̀ ni, ó di dandan. Ẹ̀yin tèmi tí ẹ ti wà lóde fàájì, bóò níbẹ̀, ṣe gbogbo ẹ̀ ń dùn, ṣe ń rọ́ọ̀sì? Ẹ láǹfààní láti béèrè orin tẹ́ ẹ fẹ́ lórí ètò, ẹ láǹfààní láti kí àwọn èèyàn yín. Ẹ bẹ àkùjọ méjì mẹ́ta ni, àbí àwọn ẹ fẹ́ kí wọn nílé ìjọsìn yín, gbogbo ohun tí ẹ bá tẹ́ fẹ́ kí àwọn èèyàn yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, àbà yín kà á, ẹ a sì bá yín kí àwọn èèyàn yín lórí ètò. Ẹ ṣeun, brọ́dà mi Ọlá Uni.
Ṣe mí láàánú. Ọlọ́run àpolongo rẹ̀. Bàbá mi ọba tó ṣe mí láàánú. Nínú àpolongo rẹ̀ fáráyé. Olúwa ó ṣe mí láàánú. Ó ṣe mí láàánú láyé àánú lórí gbà. Àpolongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Àpolongo rẹ̀ fáráyé. Agbára rẹ̀ ti pọ̀ jù. Láṣẹ pé Ọlọ́run wa Jù láṣẹ pé Ọlọ́run wa. Mo ní agbára rẹ̀ ti pọ̀ jù. Kábíyèsí rẹ̀ láṣẹ pé Ọlọ́run wa. Agbára rẹ̀ ti pọ̀ jù láyé láṣẹ pé Ọlọ́run wa.
Dr. Groove on the beat.
Sing hallelujah.
Everybody come and sing hallelujah.
Sing it, sing it, hallelujah.
Bẹ́ẹ̀ ni ilé ayé gan ti jápọ̀, gbogbo ẹ̀ ti jálùjápọ̀ mọ́ra wọn. Hip hop ti wọnú gospel, gospel gan wọnú hip hop, gospel gan tún wọnú fújì, fújì wọ gospel, gbogbo ẹ̀ ti wọnú ara wọn, gbogbo ẹ̀ ti àdàlù ní gbogbo ẹ̀. Àdàlù láyé wà ní ìsìn, gbogbo ẹ̀ ṣáà ti dàlù kó ṣáà ti kí gbogbo ẹ̀ ó ti máa dùn náà ní kò ti máa mú. Ẹ rí i pé àti hip hop gbogbo ẹ̀ pátá náà ló wà níbẹ̀ lórí ètò níbẹ̀ náà la wà yìí nílé iṣẹ́ wa ìbílẹ̀ rédíò. Ìyá Àbàdàn yìí náà rèé lórí ètò. Mo ní báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Ẹ já mi sí, ẹ jẹ́ kí n rí gbọ́. Ẹ láǹfààní láti kí àwọn èèyàn yín lórí ètò. Ẹ láǹfààní láti béèrè fún orin tí ẹ bá fẹ́. Aláàjì Síkírù Àyìndé Barrister àwọn náà ń bẹ lórí ètò láti bá ń dá sí ọ̀rọ̀ ìfẹ́. Ìfẹ́ ó ṣe kókó, ká nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ ṣe pàtàkì láàrin bàbá ọmọ, láàrin ọkọ àtìyàwó, láàrin ilé. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ ṣe pàtàkì torí pé ìfẹ́ náà làkójá òfin. Ǹjẹ́ àwa nífẹ̀ẹ́ ara wa mọ́ lóde ayé tá a wà yìí? Ṣé ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ bẹ́yìn ṣe nífẹ̀ẹ́ èèyàn, ṣé bẹ́ẹ̀ lẹ́ni òun ṣe nífẹ̀ẹ́ yín? Ẹni tẹ́yìn gbọ́kànlé wípé ẹ nífẹ̀ẹ́ fẹ́ràn rẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ń tọ̀hún náà ṣe fẹ́ràn yín? Ẹ̀yin èèyàn mi, mò ń bọ̀ ní ẹja jọ rí gbọ́.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ lè púpọ̀ jù. Ọ̀rọ̀ ọ̀fẹ́ lè púpọ̀ jù o. Láàrin ọkọ pẹ̀láyà tó ní. Láàrin aya pẹ̀lọ́kọ tó ní o.
Ọ̀rọ̀ ìfẹ́ ó ṣe kókó, ṣe pàtàkì. Ǹjẹ́ ìfẹ́ ń bẹ mọ́ láyé tá a wà yìí? Ǹjẹ́ ìfẹ́ wà mọ́ nílé ayé tá a wà yìí? Tẹ́ ẹ bá fojú inú wò ó, ǹjẹ́ èèyàn kan wà tẹ́ ẹ tiẹ̀ lè fọwọ́sọ̀yà pé lóòótọ́ ẹni yìí nífẹ̀ẹ́ mi tọkàntọkàn, kódà ó lè ṣojú mi, ó sì lè ṣẹ̀yìn mi, yálà mo wà ń bẹ o, n ò sí ń bẹ o, ẹni yìí nífẹ̀ẹ́ mi débi pé kódà ó lè ṣojú mi, ó nífẹ̀ẹ́ mi débi? Ẹ dákun, ṣe ń bẹ mọ́ láyé tá a wà yìí? Níní Ọlá Bákàrè, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn sọ̀rọ̀ lọ́jọ́kọ́jọ́.
Bàbá mi orí ọlá ọlọ́tọ̀ bronze, bàbá mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti ṣẹ̀ lórí àwọn bàbá ńlá wa. Ẹ bá mi yóò ń bọ̀ ànábì kí n gbọ́ná. Ànábì Ádámọ̀ lọ́jọ́ tó pẹ́. Pẹ̀lú nànà àwọ̀ ìyá ńlá wa. Lórí wọn ló ti bẹ̀rẹ̀ lọ́jọ́ tó pẹ́ ooo. Ẹ̀yin tó ń ṣe ìgbéyàwó lè ní o. Ẹ̀yin tó ń ṣe ìgbéyàwó lè ní o. Tọkọtaya sùnmọ́ bí o gbọ́ mi o. Ọkọ tọ́jú àyà rẹ̀ tó bá délé. Torí Ọlọ́run máa fi àjẹ́ o. Ìwọ náà ló kú ni bàbá ò ṣe bí ìwọ náà ló kú ni màmá fàyà. Aláwòrán máa má dà yín dúró.
Ẹ ṣeun Aláàjì Síkírù Àyìndé Barrister, kọ́lọ́wọ́n ọba kó tún fọ̀run kẹ́ bàbá. Ṣọ́rọ̀ ọ̀fẹ́ ṣó ń bẹ láyé mọ́ láyé tá a wà yìí? Wọ́n ní yà ọkọ ìyàwó, tọ́jú ìyàwó rẹ̀ dáadáa. Èyí tó jẹ́ pé reception tó bá wà gan, ibẹ̀ lọ́kọ àtìyàwó mi kò ti máa fojú burúkú wora wọn. Ibẹ̀ gan ni wọ́n ti mọ̀ mọ́ra wọn lójú pé ẹ bá kú òǹbí tá a wà yìí, ẹ bá máa kú òǹbí tá a wà, ẹ bá máa délé, gbogbo wèrè tó ń jẹ yẹn bá nígbà tá a bá délé, gbogbo wèrè yẹn ni máa gbọ̀nù lára ẹ. Tó jẹ́ pé reception gan ni wọ́n ti máa dira wọn. Ẹ̀ka rí pé ìyàwó smile náà, ìyàwó smile náà, èyí tí ń jó lábẹ́ aṣọ wà ńbẹ̀, ìyún ti tàka sí pé wọ́n ọlọ́wọ́ yọ á kú omi tá a wà, ẹbí reception la wà, akú ti gbòòká á délé ná. Ṣẹ́fẹ̀ẹ́ wá lápẹ́ lẹ́yìn o? Ṣẹ́fẹ̀ẹ́ ń bẹ mọ́? Ṣá lè sọ pé èèyàn wà kan tó nífẹ̀ẹ́ èèyàn dénúdénú? Ṣé ẹnìkan wà téèyàn lè fọwọ́ rẹ̀ sọ̀yà wípé ẹni yìí nífẹ̀ẹ́ mi dénúdénú, bí mo bá wà ńbẹ̀, bí wọn ò sí ńbẹ̀, yóò ṣojú, yóò ṣẹ̀yìn mi? Ẹ̀yin èèyàn mi, ẹ̀gbọ́n, ǹjọ́ ń bẹ mọ́ láyé tá a wà yìí?
Kórí fún wọn lọ́mọ tó lè gbèrò àrígbéjò.
Fàájì Unlimited náà lè tò lódò moment náà láwà níbikíbi tí ẹ bá wà kára tí yín gan mọ́ gbá yágíyágí.
Ibi Jẹ́gẹ́dẹ́ àkọ́jú wà ní tòsí.
Ibi tí ẹ bá wà kó mọ dùn kó mọ rọ́ọ̀sì fún yín fún òpin ọ̀sẹ̀ náà láwà yẹn láǹfààní láti béèrè fún orin tẹ́ ẹ bá fẹ́. Ẹ sì lè kí àwọn èèyàn yín lórí ètò fún òpin ọ̀sẹ̀ àbí fún nǹkan tó bá ń ṣe. Ọ̀rọ̀ ọ̀fẹ́ náà là ń sọ̀rọ̀ lórí, ṣe fẹ́ ń bẹ mọ́ láyé tá a wà yìí? Ṣé ìyàwó fọ́kọ ẹ̀ dénú, ṣọkọ fẹ́ ìyàwó dénú, ìjọmọ gan fẹ́ràn àwọn òbí, ìjọbi gan fẹ́ràn ọmọ tó bínú rẹ̀? Ilé ìjọsìn tá ń lọ, ibi tá a ti lọ forí balẹ̀ tá a lọ ń yí ẹni tó lórí ìjọsìn gan, ẹ dákun, tó fẹ́ràn ọmọ ìjọ. Ìyá mi yèyí ọ̀ṣẹ́ wa Mojísọ́lá, mo kí yín ò ìyá mi, àwọn tí a ní France inú ìyá mi, mo kí yín. Ilé ayé tá a wà lóde òní, ṣé a lè rí èèyàn kan téèyàn ó fọwọ́ sọ̀yà pé ẹni yìí nífẹ̀ẹ́ mi, ó fẹ́ràn mi tọkàntọkàn, mo wà ń bẹ̀, wọn ò sí ń bẹ̀, kódà ìfẹ́ mi ó mọ ó yeyeye lókàn àyà rẹ̀ ni? Ẹ dákun, ṣé ń bẹ mọ́ láyé tá a wà yìí? Orí ètò náà la wà yìí ní iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò.
Oríire tọkọtaya ẹ̀ máa jó.
Ẹ̀yin náà béèrè fún orin tí ẹ bá fẹ́ fún ìgbádùn òpin ọ̀sẹ̀ yín, àbí ẹ fẹ́ kí àwọn èèyàn yín ni àbáyín kà á, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́. Èyí tá a sì ń béèrè fún náà, bó o lẹ́yìn náà ṣe rí, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ ṣì ń bẹ? Ṣé lóòótọ́ la ṣì nífẹ̀ẹ́ òtítọ́? Ṣé ìfẹ́ òtítọ́ wà? Ìfẹ́ tó ń fẹ̀yàn dé ló ti jẹ́ pé lọ́dọ̀ òṣòro yóò dúró gbọngbọngbọn báyìí náà ni, ṣé ó sì ń bẹ mọ́ láyé òde òní? Bóyá láàrin ilé ni, láàrin ọkọ ìyàwó, láàrin ọ̀rẹ́ méjì síra wọn, àbí láàrin olórí ẹ̀sìn sáwà tá a jọmọ tá à ń ṣẹ̀sìn. Ẹ bá mi dá sí bó bá ṣe rí lọ́dọ̀ tiyín náà, ẹ bá ń dá sí bó bá ṣe rí lọ́dọ̀ yín. Ojú tẹ̀yin náà bá fi wò ó, ẹ bá ń dá sí bóyá ìfẹ́ òtítọ́ ṣẹ̀ṣẹ̀ ń bẹ mọ́.
Bákan náà tẹ́wọ́ pẹ̀ yẹ. Ìyàwó.
Ọkọ àtìyàwó tí wọ́n ṣe márèèjì lónìí, tí wọ́n náwó sí gbàgbà gbùgbù, tí wọ́n fi lẹ́pọ̀ títọ́ fọ̀nà roka, tí wedding ọ̀hún tó jẹ́ talk of the town, ẹ bá ń béèrè pé láàrin oṣù 6, kí ló dé tí gbéyàwó wá túká? Ṣé ò sì fẹ́ ń bẹ̀ mọ́ ni?
Bákan náà tẹ́wọ́ pẹ̀ yẹ. Tọkọtaya tíjọba wà lẹ́sẹ̀ yìí. Adébílẹ̀ ń bẹ̀ ní tòsí o.
Àbí ọkọ àtìyàwó tó ti wà fún ọdún 13, ọdún 15, 20 years, tí wọ́n ti bí sùn bí wàlẹ̀, tí wọ́n padà wá fira wọn lẹ̀ láti bí 20 ọdún ọ̀hún, ọdún 15, ẹ dákun ẹ̀yin èèyàn mi, ṣèfẹ́ ni ò sí ń bẹ̀ mọ́? Ìfẹ́ tó fi bára wọn gbé pọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti ọdún kìíní, kejì, kẹta tẹ 20 ọdún, bonìfẹ́ náà wà mọ́? Ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ òtítọ́ ṣe ń bẹ mọ́? Lórí ètò náà la wà yìí, ẹ bá ń dá sí, ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ òtítọ́ wà mọ́?
Ẹ dákun, kí ni òní jó ké bò ní òṣè ní ké gbà tí ń kúrò lọ́dọ̀ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ níbi tí mo ti ń yọ̀ tó ti ń yọ̀ bí ilá, tó mọ̀ pé inú ilé ibòmíì lòun ń lọ láti ṣe báyìí báyìí sí i? Ẹ dákun, bò ní òṣè ní ké? À, ẹkún gidi ní ọmọ sùn, ilé ó lé tí òde rí, ẹbí tí ọ̀wọ̀ rí.
Òjò ká o, ẹlẹ́sọ̀ oṣù ìyàwó, ẹ kú oríire mi o, tọkọtaya ẹ máa jó. Ẹ kú oríire tọkọtaya ẹ máa jó.
Ilé onílé tí ń lọ tó ti mọ bí tí ò mọ tí wọ́n ṣe ń bẹ̀, kò mọ bí wọ́n ṣe ń jẹ, bọ́n ṣe ń mu, kò mọ irú ìwà tí wọ́n wù nínú bẹ̀, tó ti wò pé kò síbi tí ìyá ò sí, bàbá ò sí ń bẹ̀ mọ́, ẹ̀gbọ́n ò sí, àbúrò ò sí mọ́, ó kò wọn àtiwá rẹ̀ nìkan náà ló kù, àtìfẹ́ ẹ ìfẹ́ tó lóun fẹ́, tó jẹ́ bí ọkọ tó lóun nífẹ̀ẹ́ tóun fẹ́ràn, ó wá kú ìfẹ́ ọ̀hún náà ni ó wá kù tí ọmọ wa dájọ́ tí ó máa rìn kọjá láàrin àwọn méjèèjì. Nígbà tí ìyá ọkọ bá ní ó ṣe é gbé kó síbẹ̀ yẹn, ẹ ìfẹ́ ló wá kù tí ó sọ̀rọ̀. Ẹ mọ̀ wípé ojú ọkọ ló kù tí ọmọ wò, ibẹ̀ nífẹ̀ẹ́ ó ti fẹ́, ibi tí ìfẹ́ ó ti máa ṣiṣẹ́ nù, tí ó ti máa wá wò ó pé ah, ìwà wò bóyá lóòótọ́ lọkọ mi nífẹ̀ẹ́ mi dénú, bóyá ló tiẹ̀ lè ṣáìdì mi, bóyá ló tiẹ̀ lè gba wájú gbẹ̀yìn wípé ah, mọ́mí ẹ má wọ́ọ̀rì, ẹ ó máa ṣe é. Tóun náà ní sọ pé ìwọ náà gbọ́ nǹkan tí mọ́mí ń sọ ń sìn yẹn, èmi náà wo ibi tí ìwọ náà gbá bọ́ sí. Ibẹ̀ ni ó ti wá mọ̀ bóyá ìfẹ́ ọ̀hún bẹ̀ ń bẹ̀, ibi tí ìfẹ́ ti bẹ̀rẹ̀ rèé o. Ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ òtítọ́ ṣì ń bẹ mọ́? Ṣé lóòótọ́ nífẹ̀ẹ́ tó dọ́kàn, ìfẹ́ tí fẹ́ni lójú tí fẹ́ni lẹ́yìn ẹ̀yìn, ṣé lóòótọ́ ní ṣì ń bẹ mọ́? Ẹ̀yin èèyàn mi, ẹ̀gbọ́n bó o ní.
Òjò gan.
Ojú òpó wa, ẹ lè pè wọlé, yálà bóyá ẹ̀yin fẹ́ ká bá yín kí àwọn èèyàn yín ni, ọmọ yín ṣọjọ́ òbí ni, ọkọ yín ṣọjọ́ òbí, ìyàwó yín ṣọjọ́ òbí ni, àbí ìkórè àjọ̀dún lẹ́yìn ṣe ní ṣọ́ọ̀ṣì yín tẹ̀ fẹ́ kí wọn lórí ètò. Ojú òpó ó wà ní ṣíṣí, ẹ lè pè wọlé. Ẹ bóyá ẹ sì tún fẹ́ bá wa mẹ́nu bà èyí tá à ń sọ nípa ọ̀rọ̀ ìfẹ́ yìí, ojú òpó wa ó ń bẹ ní ṣíṣí láti pè wọlé. Ẹ 07459353799, òun náà ni ẹ lè fi pè wọlé. 07459353799, òun náà ni ojú òpó wa èyí tẹ́ ẹ lè pè sí fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ. Ojú òpó wa wà ní ṣíṣí. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Europe àbí Nàìjíríà, +447459353799, òun náà ni ẹ lè pè sí fún gbogbo ìpè yín lórí WhatsApp wa. Bóyá ẹ̀yin náà fẹ́ kí àwọn èèyàn yín, ẹ tẹ́ fẹ́ ká gbọ́ lórí ètò, àbí ẹ fẹ́ nǹkan kan tábà kẹ́ ẹ fẹ́ orin fún òpin ọ̀sẹ̀ yín tẹ́ ẹ fẹ́ ká bá yín gbé sí i, ẹ̀yẹ ṣáà ti tẹ̀ wá láago tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, àáká á sì bá yín ká. Ojú òpó wa ó wà ní ṣíṣí báyìí. Abẹ́lẹ̀ yìí tá à ń sọ, tá à ń mẹ́nu bà yìí, bóyá yìí náà ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ sí nípa ọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ̀rọ̀ lé lórí. Ṣé lóòótọ́ ni ìfẹ́ òtítọ́ ṣì ń bẹ mọ́? Ṣé lóòótọ́ ni ìfẹ́ òtítọ́ wà? Bóyá láàrin ilé ni, láàrin ọkọ àtìyàwó síra wọn, láàrin ọ̀rẹ́ méjì síra wọn ni, àbí nínú ilé ìjọsìn ní mọ́ṣáláṣí, ṣé ìfẹ́ òtítọ́ ṣó sì ń bẹ mọ́? Ṣàṣì ń rífẹ́ òtítọ́? Ǹjẹ́ àṣírí èèyàn kan tá a lè sọ wípé ah, bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí mi, mo mọ̀ pé lágbájá ó ń bẹ ń bẹ fún mi, ó nífẹ̀ẹ́ mi débẹ̀ ni, kò lè jẹ́ kí èèrà kó rìn nǹkan mi. Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣọ́ọ̀ṣì ń bẹ láyé mọ́?
Àkìkúnjò kàlàǹkà ẹ má má jẹ́ ń fi ṣe àìlè rí ayé omi kò ní ọmọ àgbájọ. Ẹ̀yin lẹ sọ pé o omi tútù ní ìtẹnu ẹja bọ́. Ọ̀rọ̀ tútù ní òtẹnu òní bọ́. Iná Tànà lákà ìdérí kíráwọ̀ mi má relẹ̀ ọmọ àgbájé.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tútù náà ni ó mọ tẹnu mi bọ́. Ìràwọ̀ gbogbo wa ò ní wọlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Orí wa ò ní gbàbọ̀dẹ̀, orí wa ò ní burú, ìràwọ̀ wa ò ní wọmi kò rẹ̀ ni kò ní wọ̀ ọ̀kùn.
Àyànṣọ́lá lómi ìjẹ́gẹ́dẹ́ àkànjì o. Àyìndé adé ọkọ̀ kàbáyá ọlọ́mọkọ̀ kàbáyá tó dòun jẹ́ lábísí. Aládé ìgbà mi àbákẹ́ o, ọmọ mi ní àdúgbò o. Ọmọ àrídẹ́gbẹ́ mi lẹ́gbọ́ o. Ọmọ Tinúkà mi Ìjẹ̀bú o. Ìṣàgá olóòmù sùwìtì o. Ọmọ láàmú mi ń bàbọ̀ o. Àbákẹ́ adé mi bèbí o. Alọ̀mọ́kọ. Àbákẹ́ alọ́ yàyà alọ́mọkọ ẹ̀ má já ìdè ọjà. Alọ́mọkọ ẹ̀ má já ìdè ọjà o.
Bẹ́ẹ̀ ni àwọn kan sì wà tó jẹ́ pálọ́mọkọ ni ẹ́ alọ́mọkọ mọ́jì ọjà ẹ. Àwọn kan ń bẹ tá a mọ̀ pé bẹ́ẹ̀ ńgbà tá a wà nílé bẹ́yìn náà bá rántí á ní alọ́mọkọ mọ̀ ni alọ́mọkọ mọ́jì ọkọ rẹ̀ ọjà ni. Bọ́kọ rẹ̀ ń lọ tọ̀ báyìí ọ̀ tẹ̀lé, bọ́kọ rẹ̀ ń lọ bí ń lọ ṣe gábà yìí ọ̀ tẹ̀lé ni. Àwọn ní ẹ mọ̀ ń pè lálọ́mọkọ, alọ́mọkọ ọmọ tẹ̀lọ́kọ wọn ká ni. Ṣẹ́rù rẹ̀ sì ń bẹ lóde mọ́ ní ìsìn àníwó. Bó bá wù kó wálé, bó bá wù kó mọ̀ wálé, àlálà ńlá wàhálà àti ẹ̀mí.
Tọ́jú ọkọ kò jẹ́jà ìdè ọjà. Ó ń tọ́jú ọkọ kò jẹ́jà ìdè ọjà. Àbákẹ́ni sojú wà látùfà. Ìbònú ẹ̀ ṣe ń kóra. Sojú wà látùfà. Ìbònú ẹ̀ ṣe ń kóra. Níṣojú níṣojú yìí o. Níṣojú yìí o. Ọ̀làdùn ìbò àbímọ fún wa jẹ o. Níṣojú wà látùfà. Ìbònú ẹ̀ ṣe kóra. Níṣojú wà látùfà. Ìbònú ẹ̀ ṣe kóra. Níṣojú níṣojú yìí o. Níṣojú yìí o.
Àyíjábìnrin kankan wà ní ìsìn èyí tá lè pè lálọ́mọkọ mọ́ tó jẹ́ pé àwọn gómọ ní wò ó, mi ò fẹ́ kó dà mí láàmú, ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀ ní kálukú rìnrìn tiẹ̀ lọ́tọ̀. Ìní tó ń bẹ nílé ayé ní ìsìn wọn ní ṣe tiẹ̀ lọ́tọ̀, kémi náà ṣe tèmi lọ́tọ̀ ni. Ìfẹ́ ó ti dàbí nǹkan láyé òde òní tá a wà yìí. Kéèyàn ó tó rífẹ́ òtítọ́ tó, Ọlọ́run Ọba nìkan náà ló lè sọ, ó nìkan náà ló lè sọ irú eléyìí níbi tífẹ́ gidi lè wà mọ́ lóde ayé tá a wà yìí. Wọ́n bá tiẹ̀ bẹ́ẹ̀ lòmíì léèrè gan pé kí ni ń jẹ́fẹ̀ẹ́, ó lè mọ wá káàkiri inú dictionary. Àwọn ọmọ ẹlòmíì léèrè pé kí ni ń jẹ́fẹ̀ẹ́, ó lè mọ wá kiri inú dictionary pé ìfẹ́, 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 torí ó lè ṣàjòjì sóhun gan lápẹ́. Ẹ dákun, ṣé ìfẹ́ ṣì ń bẹ mọ́ láyé tá a wà yìí? Ọlọ́run Ọba nìkan náà lọ́lọ́run ìfẹ́ tó ń fìfẹ́ rẹ̀ tó fi ń fẹ́ gbogbo wa ní gbogbo ìgbàkúgbà, gbogbo àyèkáyè tá a bá wà, tó ń fìfẹ́ rẹ̀ tó fi ń fẹ́ gbogbo wa. Kọ́lọ́run Ọba kó má pa náà fẹ́ nínú ayé wa, torí pé tọ́lọ́run Ọba bá fẹ́ràn èèyàn, bọ́lọ́run Ọba bá fẹ́ràn èèyàn, gbogbo ohun tó ń tọ̀hún bá ṣe lójú àwọn, kódà lójú àwọn èèyàn, wọ́n mọ̀ wò wípé bó ló ṣe ń ṣe tiẹ̀, wọ́n mọ̀ pé ọ̀nà wo ló ń gbé tiẹ̀ gbà. Àmọ́ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ èèyàn, gbogbo ohun tí èèyàn bá ń ṣe pátápátá, òun náà ni ó mọ̀ ojú ṣe. Gbogbo ohun tó ń tọ̀hún bá ń dáwọ́lé lórí, gbogbo ẹ̀ pátá, òun náà ni ó mọ̀ yọrí sí dáadáa, torí pé Ọlọ́run Ọba nífẹ̀ẹ́. Bọ́lọ́run bá sì ti nífẹ̀ẹ́ èèyàn, gbogbo nǹkan èèyàn pátápátá, òun náà ni ó mọ̀ ṣe déédéé. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin èèyàn mi tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí lórí ètò iléeṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò. Níbẹ̀ náà láwà yìí, ètò yín, ètò wa Fàájì Unlimited, òun náà lẹ́ ń gbọ́ yìí níbikíbi tí ẹ bá wà. Orin brọ́dà mi kan lórí ètò, orin wọn ni mo fẹ́ ká gbọ́ lórí ètò, káyìn náà jẹ ìgbádùn ẹ̀, kẹjẹ gbádùn orin yìí. Ìyẹn brọ́dà mi Olúwaṣẹ́gun Ayọ̀míkún, ìyẹn Bẹ̀tàmà náà ni. Ẹ̀yin náà gbọ́ àwọn àlùjọ tó kì í bẹ̀.
Nínú ọdún yìí ó wà má ṣe mí lọ́kọ̀. Nínú ọdún yìí ó wà má ta mí lára. Ọ̀rẹ́ pàtàkì tayọ̀ lẹ́kọ̀ọ́ sí lọ. Nínú ọdún
Ní Ṣílò. Ó sọ àgàndá lọ́mọ lọ́jọ́ yẹn. Gbogbo ènìyàn lọ́ba tó tọ́ Bayọ̀. Nínú ọdún yóò bàbá ṣe tèmi fún mi. Ó ti ṣe ti Jósẹ́fù lọ́jọ́ yẹn. Láti inú túbú ó sọ̀dà pàṣẹ. Wá ṣe tèmi Jésù ṣe jù bẹ́ẹ̀ lọ.
Orin tẹ́ ń gbọ́ yìí náà ní oore pàtàkì láti ọwọ́ Ayọ̀míkún Olúwaṣẹ́gun, ìyẹn Mr Betaman. Òun náà lẹ́ ń gbọ́ yìí, oore pàtàkì náà ni wọ́n pè é.
Ọ̀rẹ́ pàtàkì táyé kò lè kọ́ sí sọ. Nínú ọdún yìí ó bàbá gbẹ̀lẹ̀ mi lọ́wọ́. Nínú ọdún yìí ó bàbá ṣe mí lọ́kọ̀. Nínú ọdún yìí ó bàbá ta mí lọ́rẹ. Ọ̀rẹ́ pàtàkì táyé kò lè kọ́ sí sọ. Nínú ọdún yìí ó bàbá gbẹ̀lẹ̀ mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, nínú ọdún tí a wà yìí, oore ńlá kọ́lọ́hún ọba kó gbélé wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń wojú Ọlọ́run fún rere, kọ́lọ́hún ọba kó fún rere lé gbogbo wa lọ́wọ́. Àwa tá à ń gbàdúrà tí nǹkan tá à ń fẹ́ ò tí ì tó wa lọ́wọ́, ẹ jẹ́ tún kiri mọ́ ká tún mọ́ tẹra mọ́, torí pé àdúrà náà ló pa Kírísítẹ́nì láti bọ́ lọ́rìn. Àdúrà náà sì ni òpó múmìnì. Àdúrà náà ló lè ṣe gbogbo. Ẹ jẹ́ á máa tún tẹra mọ́ nínú ilé wa níbikíbi tí a bá wà. Àdúrà náà ló lè ṣe. Oore pàtàkì òun náà lélẹ́yìí kọ́lọ́hún ó fi wá wa rí.
Ìfẹ́ lótìtọ́ lèmi sìn ọ́ lọ́lọ́run. Ṣé fún mi Jésù má jẹ́ kó pẹ́ o bàbá. Nínú ọdún yìí ó bàbá ṣe tèmi fún mi.
Nínú ọdún yìí ó bàbá ṣe mí lọ́kọ̀. Nínú ọdún yìí ó bàbá ta mí lọ́rẹ. Ọrẹ pàtàkì kọ́ sí mi.
Táyé kò lè
Nínú ọdún yìí ó bàbá gbélé mi lọ́wọ́. Nínú ọdún yìí ó bàbá ṣe mí lọ́kọ̀. Nínú ọdún yìí ó bàbá ta mí Ọrẹ pàtàkì
Tètè ta mí lọ́rẹ o. Táyé kò lè fà sẹ́yìn o.
Nínú ọdún yìí ó
Bàbá gbé mi lọ. All right.
Mo lérò pé ẹ̀ ń gbádùn ẹ̀ nínú ilé, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi náà, mo lérò pé ẹ̀yin náà ń gbádùn ẹ̀. Ẹ̀rí bó ṣe ń wa kínyẹmí ara. Orí ètò náà láwa yìí, ẹ láǹfààní láti kí àwọn èèyàn yín, ẹ sì láǹfààní láti béèrè fún orin tẹ́ ẹ bá fẹ́ lórí ètò àbáyín jù sójú ẹ̀ fún ìgbádùn weekend yín náà ni. Ètò Fàájì Unlimited náà lélẹ̀ níbi tí a ti máa ń dára wa lára yá fún òpin ọ̀sẹ̀ ọjọ́jọ́ Sátidé.
Bless my life, oh Lord. Make a way for me, oh Lord. Where there seems to be no way, Baba mi. Make a way, yafu, yafu, yafu,
Yafu yafu bàbá o.
Baba.
Ẹ ṣeun Ájíà Olúṣọlá Monsurat, mo rí yín. Olùṣọ̀gá Matthew ẹni ọlá, brọ́dà mi, kí ló dé tó jẹ́ méjì mẹ́ta? Ẹ ìjà ní ṣe wà pa ṣe wà kándọ̀n, gbogbo yín náà ni mo kí. Ilé kọ́ ṣe gbogbo ẹ̀ ń dùn ṣòro rosy, mo kí yín, ẹ̀ka àbọ̀ sórí ètò. Àwọn tèmi pẹpẹ dem gang ńkọ́, ṣé wọ́n wà níbẹ̀? Eléyìí náà tún rèé látọwọ́ Ayọ̀míkún Olúwaṣẹ́gun Mr Betaman. Eléyìí náà ẹ̀tún jẹ́ ká tún jẹ̀ gbádùn ẹ̀ díẹ̀.
In the name of Jesus, ẹ jẹ́ ká jọjọ́.
Bóyá ká jọ gbé Jésù Kristi lárugẹ.
Ṣẹ́yìn náà ti métí aṣọ yín? Ẹ mọ̀ pé ijó téèyàn bá fi jó yìí, téèyàn bá fẹ́ jó, èèyàn métí aṣọ rẹ̀ gẹ́ngẹ́ báyìí ní gẹ́gẹ́ là gbọ́wọ́ jó.
Jọjọ́.
Bóyá ká jọ gbé Jésù Kristi lárugẹ.
Ká fọ́ ọpẹ́ fún, ká fi ìyìn fún.
Ká jùrù bẹ́ńbẹ́lẹ́.
Bẹ́yìn ò bá sì lè métí aṣọ yín, ẹ lè jáàkì aṣọ yín wájú báyìí, kẹ́ ẹ mú un létí gẹ́ngẹ́ báyìí wájú ọrùn yín. Ẹ ó lọ náà ní gbogbo ẹ̀ ó lọ́nu.
In the name of Jesus, ẹ jẹ́ ká jọjọ́.
Bóyá ká jọ gbé Jésù Kristi lárugẹ.
In Jọjọ́.
Bóyá ká jọ gbé Jésù Kristi lárugẹ.
Ká fọ́ ọpẹ́ fún, ká fi ìyìn fún.
Kàtúrù pẹ́ńpẹ́lẹ́ sẹ́lẹ̀dùmarè. Kàtúrù pẹ́ńpẹ́lẹ́ sẹ́lẹ̀dùmarè. Lára bàbá kàgbé bá ọpẹ́.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, wà láyè. Sátidé òní ti dùn, ó dùn. Wọ́n ní Sátidé tí àbádùn ọjọ́ Àlàmísì láti mọ̀. Sátidé òní ó dùn, ẹlẹ́rìí orin ń wọ̀ mí lákínyẹmí ara ìsì ń dùn mọ́ mi wà láyè.
Orin ògo is worthy of our praise. Is the Alpha Omega. Ẹnìkan ṣoṣo ìgbìmọ̀. Ọba tí gbàdọ̀ balẹ̀ ọba mi. Alpha Omega.
Àríbí rabata, àràbà ríbitì, Your Majesty o.
Ẹ̀yin tèmi, bọ́ọ̀ ní sẹ́yìn náà ń gbádùn rẹ̀ nínú ilé? Bẹ́ẹ̀ bá ń gbádùn rẹ̀, ẹ̀yin náà mọ̀ show love yín, ẹ fi show love yín, ẹ tẹ like. Ẹ bá ń gbádùn orin bẹ́ẹ̀ mi náà ti ń gbádùn ẹ̀ báyìí.
Tí a fi ń gbọ̀ràn. Ẹnu tí a ní a lè fi jẹun. Alpha Omega.
Àríbí rabata, àràbà ríbitì, Your Majesty o.
Ẹ bá mi gbé Jésù Kristi kí n gbọ́.
Àtòbáratì, unchangeable changer.
Ẹ ṣeun Fara Frederick, ẹ ṣé, mo kí yín. Fara Frederick, ẹ ṣé, mo kí yín káàbọ̀ sórí ètò. Mo ti ẹ̀ trust yín, ìyá mi Àbẹ̀kẹ́, mo mọ̀ pé yọ́mọ wa kí Yẹmí ara ni.
Lásàkàtà rẹ̀ rèé o bàbá, ẹni tí gbogbo ayé ń wá rí fún.
Ẹ bá mi gbé Jésù Kristi kí n gbọ́.
Àtòbáratì, unchangeable changer. Òbíríkìtì àjíkọjọ ikú là. Mo ṣe tó tó tó, mo ra bàbá. Mo ṣe tó tó tó, mo ra bàbá. Lásàkàtà rẹ̀ rèé o bàbá, ẹni tí gbogbo ayé ń wá rí fún.
Give thanks with a grateful heart. Give thanks.
Wàláyì, kò síbi tá a lè gbóhùn wa gbà. Ẹ rí bó ṣe ń pàpàlà náà ni wọ́n ń kọ́ gbogbo ẹ̀. Ẹ bọ́lá ń bá ti forin rọ̀yàn lọ́rùn, kò síbi tí ò ní lè yà sí.
To the Holy One, give thanks. Ẹ̀rọ bàtà sọ́tà mímọ́.
Give thanks with a grateful heart, mommy. Give thanks to the Holy One. Give thanks. Ẹ̀rọ bàbá bọ́ba mímọ́.
Ẹ ṣeun ìyá mi Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, mo rọ́wọ́ ọjọ́ yín, mo rí pé tí etí aṣọ báyìí náà lẹ́mú gẹ́ngẹ́.
Ó yá, èmi sọpẹ́ fún Ọlọ́run ọba. Èmi sọpẹ́ fún Ọlọ́run.
Mo ti sọ fún yín pé lórí ètò yìí, no dull moment náà ni, kò gbọ́dọ̀ sú yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín, gbogbo ẹ̀ gbọ́dọ̀ máa dùn yín gbani, ọ gbọ́dọ̀ máa dùn mọ́ yín, ọ gbọ́dọ̀ máa wá kínyẹmí ara yín.
Ọba tí ò dójú àdúrà ti wá o, àwa sọpẹ́ fún Ọlọ́run pé kí n gbọ́.
Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba. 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 Ọba tí ò lójú àdúrà ti wá. Ọba tí ò lójú àdúrà ti wá o. Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba.
Èmi sọpẹ́ fún Ọlọ́run ọba mi. Èmi sọpẹ́ fún Ọlọ́run ọba. Èmi sọpẹ́ fún Ọlọ́run ọba. Èmi sọpẹ́ fún Ọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tì mí.
Ọlọ́run ọba tí òdójú àti ojú àdúrà tiwa, ọpẹ́ náà láàmú dáfọ́ lọ́wọ́n ọba pàtí ẹ̀wà àmì àmẹ́mí mi àmẹ́mí mi àmì jáde, ọpẹ́ náà láàṣì tún máa dá fọlọ́run.
Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba. Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba. Ọba tí yóò tọ́jú àdúrà tiwa. Ọba tí yóò tọ́jú àdúrà tiwa o. Àwa ṣọpẹ́ fún Ọlọ́run ọba.
Ẹ bá mi gbé Jésù Kristi kí n gbọ́.
Àtòpárántì,
Changeable changer, òkìrìkìtì àti kọjá ikú dà. Mo ṣe tán, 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 mo ra bàbá. Mo ṣe tán, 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 mo ra bàbá. Lásàkàtà rẹ̀ rèé o bàbá, ẹni tí gbogbo ayé wá rí fún. Ẹ bá mi gbé Jésù Kristi kí n gbọ́.
Ẹ dákun ẹ̀yin èèyàn mi, bó o lórin yìí, bó o ní ó ti ṣó débẹ̀ sẹ́yìn náà gbádùn ẹ̀, ṣó débẹ̀ ṣẹ́ ń gbádùn orin yìí bí ti rọra ń lọ ní wẹ̀lẹ́ ní mẹ̀lọ́mẹ̀lọ́ yìí, sẹ́yìn náà ń gbádùn rẹ̀, ǹjẹ́ tiẹ̀ ń fìlì ẹ̀ rárá?
Báńkì mi ò jẹ́ òtá. Yaba mú mú búdì. Ọ̀rẹ́ mi ọ̀rọ̀ rẹ̀. Tó bá mo rẹ̀ Olúwa jẹ́ àyìn bàbá. Ọ̀rọ̀ rẹ̀. Báńkì mi ò jẹ́ òtá. Yaba mú yaba mú. Kó káwọ́ sókè kò jíjó ọpẹ́. Ó lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó máa jó. Ìjó tuntun tuntun kò dé ní. Báńkì mi ò jẹ́ òtá. Báńkì mi ò jẹ́ òtá. Yaba mú.
Ọlọ́run á orin ọ̀hún kọ́dà hàn àbí n bá délé àfi kí n lọ fàbòlíkí wá ẹ̀yìn mi báyìí kọ́lọ́hún ó ṣàánú. Orin eléyìí láti ọwọ́ Ayọ̀míkún Olúwaṣẹ́gun, ìyá Mr Betama, òun náà lélẹ́yìí. Orin náà sì ń bẹ níta tí ń tà wìtìwìtì. Ẹ̀yin náà ẹ lè jàǹfààní ẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ ẹ̀yẹ ṣáà ti kàn sí wa nílé iṣẹ́ wa ìbílẹ̀ rédíò bẹ́ẹ̀ bá fẹ́ àwo yìí. Ẹ̀rí pé ó dùn gbọ́ngbọ́n kan sí i. Ṣé látòrí àpàlà ni ká ti mú ni tẹ́ ẹ dórí ẹ̀yìn jùjú ni tó ẹ dórí gospel ni, wàláì gbogbo ẹ̀ òun wọnú ara wọn ní sín pẹ́pẹ́.
Nínú ọdún yìí ó bàbá ta mí lọ́rẹ. Ọrẹ pàtàkì táyé kò lè kọsẹ̀ sí ọ. Nínú ọdún yìí ó bàbá gbẹ̀rẹ̀ mi lọ́wọ́. Nínú ọdún yìí ó.
Oore pàtàkì pàtàkì, oore kàǹkà, Ọlọ́run ọba mi yóò gbélé gbogbo wa lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Ẹ jẹ́ kí n sáré dé ẹ̀ka àpolówó ọjà wa ná. Ó ní ohun àjẹkọ́là ń tà, sòyìnbó dọ̀bọ̀ mọ́jẹ̀lùbọ́ lágùgù sọwọ́ládé Ọ̀yọ́, abẹ́rẹ́ nǹkan gọmọlé 20 nu. Lórí ètò náà láwà yìí, ẹ jẹ́ n sáré dé ẹ̀ka àpolówó ọjà. Bí n bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò mọ́ ń bọ̀ náà.
Ìbílẹ̀ rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájò tó ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣẹ̀lẹ̀ káàró òjíire débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣeé bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa. Ọmọ ẹni oníṣèjì bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ káàró òjíire tó fẹ́ kájẹ́ búgbà rẹ̀ jẹ máa bọ̀ tààrà níbi ilé rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà. Owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé. Ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà. Elédùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn délẹ̀ lérí náà. Tó bá fẹ́ jẹ àǹfààní yìí, kàn sí 07424728743, 07424728743, tàbí studio number 07459353799, 07459353799. Níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí asọ̀rọ̀ gbèsè yìí ní ìbílẹ̀ rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́.
Do you want to have a good looking skin? Are you trying to get rid of your old skin? Do you want to make your complexion clean and bright? Get rid of sunburns, dark circle, acne, And your skin become beautiful, glowing and presentable. Bẹ́ẹ̀ni, ká bọ́ lọ́wọ́ gbogbo kòkòrò ara, ká bọ́ lọ́wọ́ gbogbo kòkòrò tó ń bá àwọ̀ ara wọ̀yá ìjà, ifo, ìlà, gbogbo ohun tó ṣe pálapàla sí ni lára tàbí eléyìí tí ọṣẹ fà sí àwọ̀ ara ẹni, kí ibì kan dúdú, kí ibì kan pupa lára ẹni, unbalanced skin, Authentic Beauty Skin Care ló lè yanjú ẹ̀. Bẹ́ẹ̀ni, lóríṣiríṣi la ṣe wọ́n jáde: hot chocolate lotion, pink up balm, super half cast shower gel, super half cast scrub, super half cast face cream, half cast oil, super half cast lotion, whitening cream, whitening oil, super half cast gel, 10 day whitening lotion, hot whitening oil, whitening black soap, half cast cleanser, whitening oil, super half cast oil, hot whitening oil. All these are our best organic skin care products and we ship them worldwide. Kárí ayé ni a ti ń ta gbogbo ẹ̀. Contact number 0742428743 or +44 74 24 72 8743. UK ni a ti ṣe jáde. Follow us on Instagram at Authentic Beauty Skincare or Facebook page Authentic Beauty Skincare. Authentic Beauty Skincare.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lẹ ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní bẹ̀ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn lọ́lì07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ẹ dìde, ọmọ ogun gbàlà, gbé orúkọ Jésù ga. Fún ọjọ́ látàrí lónìí tí Michael Balógun wá. Michael mímọ́ mímọ́ Balógun, Michael mímọ́ mímọ́ Balógun, ṣamọ̀nà ẹgbẹ́ wa dópin, bá wa ṣẹ́gun Lucifer.
CNS Unification Council of Army of Salvation UK and Ireland Command is inviting everybody to their 22nd anniversary and Thanksgiving service. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ ogun ìgbàlà àti CNS Unification UK and Ireland Command ló ń pe gbogbo wa sí àjọ̀dún ọdún 22 àti ìdúpẹ́ tó máa wáyé ní Saturday 4th August 2018 at CNS Love of God Ministry, Mountain of Peace, Aládùúrà tó wà ní Unit 1, Abequity Side, Salinas Lane, Dagenham, RM8 1ES by 12 p.m. Ó ti máa ní agbára jù. General Idris Bioni ní GOC, Commander in Chief. General Ọlábẹ́lò ní Deputy GOC. Col Kalista Adéwálé ní Acting General Secretary. Late Dr. General C.E. Ọlálẹ́yẹ ní Grand Commander in Chief worldwide. His Eminence Most Elder Apostle and Prophet Dr. Solomon Alao JP, the Supreme Head worldwide. Jesus Christ is our wonderful counselor, everlasting Father, Prince of Peace. Ẹ má gbẹ̀yìn láti wá bá wa ṣe ìgbé àjọ̀dún ọdún 22 yìí. Ó ti máa ní agbára jù. Gbogbo yín pátá là ń retí o. A ó sì di alábùkún fún lórúkọ Jésù.
Ẹni rí kan ẹ̀. Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o.
Ẹ ṣeun ṣeun, ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa. Àwọn ìpolówó ọjà náà lẹ ti rí yìí. Fún gbogbo ìpolówó ọjà yín nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò, gbogbo ẹ̀yin alájẹ́ bàbá lọ́jà tẹ́ fẹ́ bá wa dòwò pọ̀, tẹ́ fẹ́ polówó ọjà yín, tẹ́ fẹ́ káwọn èèyàn mọ tẹ́ ń tà àti tẹ́ ń gbèsè lọ́dọ̀ yín, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Nàìjíríà lẹ́wà ní, Europe lẹ́yìn wà ní gbogbo ibikíbi tí ẹ bá wà, ẹ̀yin ẹ kàn sí wa fún gbogbo ìpolówó ọjà yín, ká bá yín gbé jáde, ká bá yín polówó ẹ̀. Ẹ̀yin onílé ìjọsìn ni, oníṣọ́ọ̀ṣì ni, onímọ́ṣáláṣí, tí ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ nǹkan tẹ́ ń ṣe lọ́dọ̀ yín, tí ẹ fẹ́ ká gbé jáde, ẹ kàn sí wa lówó òdàkọ̀mọ̀, owó ráńpẹ́ báyìí náà láti bá yín polówó ẹ̀. Ẹ kàn sí wa lónìí ká bá yín polówó ọjà yín. Ẹ iléeṣẹ́ Authentic Entertainment Organization, fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín, alága lẹ fẹ́ ni, MC lẹ fẹ́ ni, olórin lẹ fẹ́ ni, ẹ fẹ́ event planner ni, gbogbo ohunkóhun tó bá ti jẹ mọ́ àríyá, tó ti jẹ mọ́ entertainment, ẹ yẹ kàn sí iléeṣẹ́ Authentic Entertainment Organization. Gbogbo ẹ̀ pátá ni wọ́n bá yín yanjú, tí wọ́n sì sọ gbogbo ohun tó ń jà yín láyà òkè ṣe, tí wọ́n sọ gbogbo ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀ fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Fún MC ni, alága dúró, alága jókòó, event planner ni, ẹ fẹ́ lóúnjẹ ni, olórin lẹ́fẹ́ ni, hall lẹ́fẹ́ ni, tó yẹ pé kẹ́ ẹ kàn gbé aṣọ yín báyìí kẹ́ ẹ mọ̀ bọ̀ wá sí party yín, ẹ kàn sí iléeṣẹ́ Authentic Entertainment Organization event. Lórí Facebook wọ́n wà ń bẹ̀, ẹ like wọn, ẹ follow wọn ń bẹ̀, ẹ fún gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe ẹ máa rí ń bẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè sí náà ní 0790802594 07908025944. Àwa tá a bá wà ní Europe àbí Nàìjíríà, a lè fi +44 kún ẹ láti pè wọlé. Ẹ lè pè sórí WhatsApp náà fún gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́, ìyẹn níléeṣẹ́ Authentic Entertainment Organization. Ẹ follow wọn lórí Facebook page wọn, wọ́n wà ńbẹ̀, ẹ sì máa rí gbogbo àwọn iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ sì tún ni gbogbo ẹgbọ́n ẹgbẹ́ Unification Army of Salvation, gbogbo ọmọ ẹgbẹ́ Unification Army of Salvation UK and Ireland Command náà fi tìfẹ́tìfẹ́ pé gbogbo wa síbi àjọ̀dún ọdún 22 èyí tí ó wáyé nínú ọdún tá a wà yìí, nínú oṣù kẹjọ, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2018, ìyẹn on the 4th of August 2018 náà fi tìfẹ́tìfẹ́ pé gbogbo wa síbi àjọ̀dún ẹgbẹ́ ọmọ ogun èyí tó jẹ́ 22nd Thanksgiving anniversary, èyí tí wọ́n ṣe ní ọjọ́ 4, ọjọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2018 tá a wà yìí. Wọ́n fìfẹ́ pé gbogbo wa pátápátá, lọ́kùnrin lọ́bìnrin, lọ́mọdé lágbàlagbà, káwa káwá bá wọn gbọ́ lọ́rùn ga, káwá fi jó ìyìn ọpẹ́, ká fi wá gb'Elédùmarè ga fún ẹ̀mí àwọn tó tún rọ́dún, tó tún rí ọdún míì fún ẹgbẹ́ ọmọ ogun, ìyẹn Army of Salvation. Níbo wá ni ó ti wáyé o? Ìyẹn ní Love of God Ministry Aládùúrà, Love of God Ministry Aládùúrà, ní Unit 1, Abet Quitting Site, Abet Quitting Site, ìyẹn ní Selilan Lane ní Dagenham, Essex. Postcode rèé: RM8 1ES, RM8 1ES, ìyẹn R for rabbit, M for mother, 8, 1 and E for elephant, S for sugar. Ibẹ̀ náà ni postcode tí ó ti wáyé nílùú London yìí. Gbogbo apáta náà ni wọ́n pè láti olórí ẹgbẹ́, ìyẹn general overseer, deputy àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá náà ni wọ́n fi tìfẹ́tìfẹ́ pé gbogbo wa ní ọjọ́ Sátidé, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2018. Gbogbo apáta náà la máa retí o. Oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀. A máa retí yín ní ọjọ́ náà. Èmi ìyá Àbàdàn gan, ẹ bá mi ń bẹ̀ ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín bẹ́ẹ̀ níjọ́ náà, tí gbogbo ẹ̀ ọmọ dámúso, tá a mọ jùdí gàlàgà, tá a mọ fi jóyin Ọlọ́run ọba ẹ̀, tá a mọ rábábá rábàbà fẹlẹ́dùmarè. Gbogbo yín pátápátá náà la máa retí. Ìyá mi Olúyọmí Olúpọ̀nlé, àjọṣe lọ́dún tó kọjá ni, a tún máa retí yín lọ́dún. Ìyá mi, agbára ṣe Èdùmàrè, àlàáfíà ó máa jẹ́ tiwa, bẹ́ẹ̀ àjíǹde ara yóò sì máa jẹ́. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ padà lórí ètò yìí, ètò wa, Fàájì Unlimited tá a ti ń bá bọ̀. Orí ètò náà la sì tún wà yìí pẹ̀lú àwọn orin ọlọ́kan ọ̀jọ̀kan tá a tún mọ̀ fi dára wa lára yá kó ló di pé a kúrò lórí ètò. Bẹ́ẹ̀ bá wojú aago yìí báyìí, aago 2 náà ló kù ìṣẹ́jú 8. Aago 2 ló kù ìṣẹ́jú 8. Ní kété tá aago 2 bá ti lù, òun náà lèmi ò mọ̀ dágbére lórí ètò yìí. Àmọ́ láàrin ìṣẹ́jú 8 tó kù, bóyá ẹ̀yin náà fẹ́ béèrè orin ni, àbẹ́ ẹ fẹ́ orin kankan bá yín gbé sí lórí ètò, àbẹ́ fẹ́ kí àwọn èèyàn yín, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, á bá yín kí wọn, á sì ká orin tí ẹ bá fẹ́, á fún yín lórí ètò tẹ́ fi mọ́ ṣe mílíkì òpin ọ̀sẹ̀ Sátidé.
Dúró náà wá ìyàwó. Àgbájọ wọn mà ní. Wọ́n ló gbẹ́rù dórí.
Bẹ́ẹ̀ ni, àgbájọwọ́ la fi sọ̀yà, òṣùṣù ọwọ̀ wàláì kò lè pé ọwọ́ kan ò lè pé ṣíṣí. Àgbájọwọ́ la fi sọ̀yà, òṣùṣù ọwọ̀ báyìí òun náà lèèyàn lè fi gbálẹ̀ tí ó fi mọ́. Ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, kájọ gbé ilẹ̀ Yorùbá, kájọ gbé lárugẹ. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, kájọ gbé tòyí, kájọ gbé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, kájọ gbé lárugẹ. Àtẹ̀mí àti yín àní dẹni ẹ̀yìn lágbára Ọlọ́run. Princess Abọ́sẹ̀dé Olúgà, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Kápára kọ̀ọ̀kan lórí. Ojú tẹlẹ́gàn lágbára bá mi, ẹ̀ṣẹ̀ mi ránṣẹ́. Ọ̀pá kan ò péjọ. Ẹ jẹ́ kójú yíyà kẹwàá rí i pé pẹlẹbẹ ń jọbẹ.
Bẹ́ẹ̀ ni, kọjú wa ó là ká lè mọ̀ pé pẹlẹbẹ ìtọ̀bẹ. Kọjú wa ó là. Àwa tó jẹ́ wípé wọ́n ti fi ṣùrùṣùrù, wọ́n ti fi bò wá lójú, àmọ́ tó jẹ́ pé wọ́n sì tún máa gàn wá, wọ́n sì tún máa tàn wá, táwa náà sì tún máa tan ara wa. Ẹ jọjú gbogbo wa ó là lónìí o. Gbogbo wo tá a bá fẹ́ ṣe, gbogbo nǹkan tá a bá fẹ́ kówó lé lórí, ẹ jọjú wa ó là sí kedere, kárí pé nǹkan yìí ó jẹ́ níhùn, ó débẹ̀, ó sì confirm. Gbogbo òwò tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká confirm ẹ̀ dáadáa wípé nǹkan tá a mojú ìléjà rẹ̀ dáadáa, òwò tá a mọ̀nà rẹ̀, tá a mọ̀ ọ́ ṣe ni. Ẹlòmíì ó kàn gbọ́ kùkù òjò yóò bá ti dominú agbádànù. Ẹlòmíì ó gbọ́ pọ́jà ń tà ń bì kan, kò béèrè lọ́wọ́ orí rẹ̀.
Lòun náà bá kó gbogbo savings rẹ̀ lé ọba kó lé lórí láì mọ̀ bóyá ọ̀nà rẹ̀ bá bẹ̀ lọ àbí ò bá bẹ̀ lọ. Ẹ jẹ́ kójú wa ó là. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká lajú sí i. Àwọn ọmọ wa tó jẹ́ wípé wọ́n ti tó yàwó fẹ́, wọ́n ti tọkọ fẹ́, ẹ jẹ́ ká lajú wa dáadáa. Wọ́n bá ti mú wa mú bá wa, ẹ mummy, ẹ this is my fiancé. Ẹ dákun, ẹ jẹ́ lajú wa, ká shine face, ká rí pọ́mọ tó ti léere jáde ni, ọmọ tí wọ́n bí lé tó bí léere tó náà sì tún túra rẹ̀ bí. Ẹ má jẹ́ kí wọ́n fọ̀yàyà, wọ́n má fọ̀yàyà bójú wa mọ́lẹ̀. Ẹ mọ̀ pé àwọn fọ̀yàyà gbáre kan wà tó jẹ́ pé wọ́n ó sáré fọ̀yàyà bo gbogbo ibi wọn mọ́lẹ̀ ni. Ẹ jẹ́ á shine face wa, ẹ jẹ́ á fojú lẹ̀, kámẹ́ni tá a fẹ́ bá dòwò pọ̀, kámẹ́ni tá a fẹ́ bá ṣe, ẹni tó fẹ́ bá wa ṣọ̀rẹ́ tó sáré ré mọ́ wa. Ẹ mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀ tẹ́ bí wọ́n bá ti rí yín bẹ́ẹ̀, wọ́n rè mọ́ yín ni. Àǹtí, ẹ fún mi nọ́mbà yín, àǹtí, ẹ fún mi nọ́mbà, níbo nílé yín, bó làdírẹ́sì ilé yín? Ẹ dákun, ẹ lajú yín lẹ̀, ẹ lajú lẹ̀, ẹ já lajú lẹ̀ dáadáa. Ilé ayé tá a wà yìí, ó ti di ṣọ́ra. Ilé ayé yìí ti di ṣọ́ra. Ẹ jẹ́ kí a mọ gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ á rí dájú, ká rí dájú ṣáká wípé nǹkan yìí ó rí bẹ́ẹ̀, ó tọ̀nà bẹ́ẹ̀ náà lórí. Ẹ má jẹ́ ká kàn máa wò pé wọ́n ti fẹnu sọ fún wa. Ẹ bí orin Pàṣọ kan ni, ó ní ẹ̀yin tèmi, ẹ má máa tẹ̀ lẹ́nu, ẹ má jẹ́ àwọn tẹ̀ lẹ́nu o. Mọ bí Pàṣọ ṣe kọ́, ẹ̀yin tèmi tí ẹ̀yin tèmi inú ilé, ẹ̀yin tọ̀gá ńlá, ẹ̀yin ọmọ ẹ̀yin tèmi wò ó sí wo bí. A ní ẹ̀yin tèmi, ayé ẹ má tẹ̀ lẹ́nu, bàbá mi kan ti ń bá mi já sí ní àyín. Bẹ́ẹ̀ bá lọ tẹ̀ lẹ́nu, ọmọ ẹ̀ka máa gbọ́ yìí sí mi rí, orí mi rí. Bàbá mi Akíìmù Fẹ́mi, wọ́n ní òdodo ọ̀rọ̀ ní bẹ́ẹ̀ ni. Ẹ kàn máa gbọ́ you see mi rí, ṣé orí mi rí, ṣé ọmọ mi rí? Ọba ti tẹ̀ lẹ́nu tó ṣáì fèsì ẹ. Ẹ jẹ́ ká mọ gbogbo tá a bá fẹ́ ṣe.
Ọ̀tá kan ò péjọ.
Ìṣẹ́jú 2 náà ló kù rẹpẹtẹ lórí ètò yìí tí ń fi máa dágbére fún tòní, tí mo lọ díẹ̀díẹ̀. Ẹ má gbàgbé, fún gbogbo ìpolówó ọjà yín ní lè ṣe wa. Ẹ má gbàgbé, ẹ owó ìdákọ̀mú báyìí náà ni. Bóyá fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń lọ lórí afẹ́fẹ́, ẹ̀yin ẹ kàn sí wa. Ẹ gbogbo ẹ̀ náà lábàá yín gbé jáde tí ó dùn, tọrọ ajé yín ó sì gòkè àgbà. Ẹ já fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ àwa ò lọ́nà míì, ẹ ọ̀nà táwa mọ̀ rèé. Ẹ jẹ́ káwa ó lò fún yín, ẹ kọ́rọ̀ ajé tiyín ó bùyàkà, kókó bùyẹ̀rì, kí gbogbo ẹ̀ kọ́kọ́ mọ̀ lọ déédéé bẹ́ẹ̀ ti fẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹ mọ́ gbàgbé àjọ̀dún ọmọ ogun Army of Salvation fún ìkórè wọn tí wọ́n fẹ́ ṣe ní on the 4 of August 2018. Iléeṣẹ́ Authentic Entertainment Organization Event, ẹ má gbàgbé, fún gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wọn lórí Facebook, wọ́n wà ńbẹ̀. Ẹ search fún wọn lórí Facebook, Authentic Organization Event, Authentic Entertainment Organization Event, ẹ search fún, ẹ rí ńbẹ̀. Gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ̀yin ẹ gbé wá sọ́dọ̀ wọn ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà ní Europe, Nàìjíríà ni wọ́n á débẹ̀, gbogbo ẹ̀ náà ni wọ́n bá ń ṣe tí ó sì láṣeyọrí. Ẹ ṣeun ṣe, mo dúpẹ́ ẹ̀yin èèyàn mi. Ètò tòní àfẹnu ẹ̀ sọlẹ̀ kọ̀ bí bàtà ọkọ̀ bá fẹnu sọlẹ̀ sébùté lónìí báyìí. A mọ̀ lọ lónìí, a tún padà níjọ́ 8 pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Èmi náà ní ìmọ̀ wẹ̀yìn náà ní ìmọ̀ bá wa, àní gbọ́kú síra wa. Ibi ò ní yálé wa, ibi ó rè wa kété, àrùn ó rè wa kété, òfò ó rè wa kété, o kò ní yà sọ́ọ̀dẹ̀ kó wa gbogbo wa lágbára ṣé Èdùmàrè. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ ni títẹ fi ń gbọ́ mi ò ní di. Ẹ kò ní lè tẹ̀ ń náwó sí wàláì. Àwọn yẹrìnì tó dáa, àwọn yẹrìnì tó pójú owó lẹ́ẹ̀mọ̀ fi bẹ̀ lágbára lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹbí ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìyá Àbàdàn yín náà rè, Ìyá Àbàdàn yín authentic, Ìyá Àbàdàn yín broadcaster. Wọn náà ló ní presenter yín rèé, asọ̀rọ̀ tẹ̀fẹ̀ tìmọ̀ràn ìyájú ọmọ yín rèé, tìmọ̀ pàṣíwájú ń bàbá. Àmọ́ lọ lónìí, á tún padà níjọ́ 8, torí pé ọ̀bẹ báyìí náà ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ báyìí náà ní bẹ̀nà. Àwa náà lẹ́ẹ̀mọ̀ wá, àwọn aláàmọ̀ wáyìí náà láti mọ̀ rí pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ọlọ́run ò ní pín aya ẹ, kò ní daburú sàárín kó wa gbogbo wa. Ẹ dákun, òní ní weekend, Sátidé rèé. Bá a bá lọ òde, ẹ̀mọ́jà àjàjẹ ẹran jújù. Ẹlòmíì bí sí ń gbà rẹ̀ sí ni ọmọ gbà sáró, ní ọmọ gbà yẹn, ọmọ gbàgbà ní bùbó ṣe fẹ́ ni. Ẹ bẹ́yàn bá délé yóò kìdí bọ́ pọ́ o. Bọ́bá di pé yóò sì tẹ̀mọ́ oògùn dágbẹ́ kí ẹ̀já jẹ níwọ̀nba tó lè ṣe inú wa láǹfààní, tó lè ṣara wa láǹfààní. Ẹlòmíì bó ṣe rọ́tí náà ni ó ṣe mú, yóò mú ni. Bó bá ṣe kó wájú ẹ̀ náà ni ó ṣe máa dá mú, yóò máa da ti bí mọ́gbá ni, yóò wá da sẹ́pẹ̀pọ̀, yóò po kẹ́míkà pọ̀. À bọ́ bá sì lè ṣubú báyìí, ẹni eré lọ́nu pàláì.
Ìbànújẹ́ ò ní tọ́ sí a. Ẹ̀ẹ́dẹ́ aṣọ gbogbo pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá mutí, ẹ má jẹ́ awakọ̀. Bàbá awakọ̀, ẹ má jẹ́ amutí. Àmọ́ lọ lónìí, àfọ̀padà àjọ kí àdé náà lèmi jèmi lọ́mọ àgàn bèlé, ọmọ àgàn òbí dúdú ẹ̀gùn létí eyín ọ̀bọ̀kàrẹ́ iyán funfun ọkà abára mi lè jọ̀jọ̀. Èmi lọmọ tápàlẹ́ ìpèsè ọmọ ẹranko yáyò, ọmọ ẹkùn tó fi torí torí, ọmọ ẹkùn tó fi tìrùtìrù, ọmọ ẹkùn tó fi ti gbogbo ara sí gbogbo ara lókè Ìbàdàn, ní Olúyọ̀lé, nílé ìyá, nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀ẹ́dọ́bùbà rẹ̀ ní Ìbàdàn tí ọ̀làbùlà tí ò ní míìsì nílé Olúyọ̀lé àtàgé ọlọ́mú ọrùn Ìbàdàn yóò gbé àpò ní dẹrù ìyàlẹ́ àlórí. Èmi lọ́mọ agbó sásámọ̀sá, ọmọ agbẹ́yàyà mọ́yà Ìbàdàn bá ní sọ̀rí àmì lójú ogun. Èmi lọ́mọ ọ̀bọ ṣòkè kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjọ máa gẹṣin kólé níbi òde gbẹ́njàre ní wọn ní wọn náà ṣe àgbẹ̀. Èmi lọ́mọ àjòrò sùn nílé bàbá ńlẹ̀ ìyá mi. A tún lọ lónìí, á padà ń jọ́ mẹ́jọ pẹ̀lú ògùn Ọlọ́run Ọba. Títí tá a tún fi padà wá, ẹ dákun, bẹ́ẹ̀ bá réṣù tó wọkọ́ mú tó fi gọ́gùn ojú, ẹ má fọmú èṣù ṣeré o. Èṣù oníṣe mí kò ní ṣẹ̀yìn, kò ní yàlẹ̀ kó wa gbogbo wa. Ire owó kó pàdé wa lónìí. Ó dìgbà kan náà, ká pàdé láyọ̀, ká má dòlódì lẹ́yìn ara wa. Ó dàbọ̀, ó dì.
Ìlú mojúbà o, ibà mi ṣe o, ibà o.
Ìbílẹ̀ Rédíò nínú kágbàgàgà kánú ní létí ilé bó ṣe wù ká ṣe pẹ́ lájò tó ìròyìn àkọ́tún mílíkì ayé gbọ́hàn àti ìgbàlódé kánú ní létí àṣà àti ìṣẹ̀lẹ̀ káàró òjíire débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣeé bọ̀ bẹ́ẹ̀ bu àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí kò sẹ́lẹ́gbẹ́ Ìbílẹ̀ Rédíò tiwantiwa. Ọmọ ẹni oníṣèjì bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ síjọ́ ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ káàró òjíire tó fẹ́ kájẹ́ búgbà rẹ̀ jẹ, máa bọ̀ tààrà níbi Ìbílẹ̀ Rédíò tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà. Owó ìdákọ̀mù lọ́sàn-án láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé. Ìyá Ìbàdàn ẹ̀lẹ́mbẹ̀ wọn, ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà. Elédùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn délẹ̀ lérí náà. Tó bá fẹ́ jẹ àǹfààní yìí, kàn sí 07424728743, 07424728743, tàbí studio number 07459353799, 07459353799. Níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí asọ̀rọ̀ gbèsè yìí ní Ìbílẹ̀ Rédíò tiwantiwa táwọn yọ jọ̀ọ́.
Do you want to have a good looking skin? Are you trying to get rid of your old skin? Do you want to make your complexion clean and bright? Get rid of sunburns, dark circle, acne, spots, and your skin become beautiful, glowing and presentable. Bẹ́ẹ̀ni, ká bọ́ lọ́wọ́ gbogbo kòkòrò ara, ká bọ́ lọ́wọ́ gbogbo kòkòrò tó ń bá àgọ́ ara wọ̀yá ìjà, ifo, ìlà, gbogbo ohun tó ṣe pálapàla sí ni lára tàbí eléyìí tí ọṣẹ fà sí àwọ̀ ara ẹni, kí ibì kan dúdú, kí ibì kan pupa lára ẹni, unbalanced skin, Authentic Beauty Skin Care ló lè yanjú ẹ̀. Bẹ́ẹ̀ni, lóríṣiríṣi la ṣe wọ́n jáde: hot chocolate lotion, pink up balm, super half cast shower gel, super half cast scrub, super half cast face cream, half cast oil, super half cast lotion, whitening cream, whitening oil, super half cast gel, 10-day whitening lotion, hot whitening oil, whitening black soap, half cast cleanser, whitening oil, super half cast oil, hot whitening oil. All these are our best organic skin care products and we ship them worldwide. Kárí ayé ni a ti ń ta gbogbo ẹ̀. Contact number 0742428743 or +447424728743. UK ni a ti ṣe jáde. Follow us on Instagram at Authentic Beauty Skin Care or Facebook page Authentic Beauty Skin Care. Authentic Beauty Skin Care.
Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, Authentic Entertainment Organization, àwọn ni wọ́n máa tún dé báyìí o pẹ̀lú oríṣiríṣi ètò nílé iṣẹ́ wọn fún gbogbo ìnáwó tẹ́ ẹ bá fẹ́ ṣe. FMC fún ìnáwó yín, ẹ fẹ́ alága fún engagement yín, ẹ fẹ́ children entertainer, àbí ẹ fẹ́ olórin àsìkò àbí olórin ẹ̀mí fún ìnáwó yín, ẹ má làágùn jìnnà mọ́. Authentic Entertainment Organization, wọ́n tún ti gbèdé fún gbogbo ìnáwó yín. Ìrọ̀rùn ló bá dé fún gbogbo ayẹyẹ yín. Event planner lẹ́fẹ́ ni fún gbogbo ayẹyẹ yín. Ẹ̀yin tí ẹ̀ tí mí kàn abẹ́ tí ẹ̀ tí wò pé bò lè ṣe fẹ́ ṣènáwó yín, ẹ má mí kàn mọ́, ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Authentic Entertainment Organization, wọ́n ti wà nílùú London báyìí tí wọ́n fi kalẹ̀ sí fún gbogbo ayẹyẹ yín tí ẹ bá fẹ́ ṣe, fún gbogbo ìnáwó yín. Ẹ má làágùn jìnnà, wọ́n ń bẹ níkàlẹ̀ fún yín. Wọ́n bá yín to gbogbo ayẹyẹ yín, wọ́n bá yín mú MC, alága ni, olórin ni, children entertainer ni, gbogbo ẹ̀ pátápátá ní ń bẹ lọ́dọ̀ wọn nílé iṣẹ́ wọn. Authentic Entertainment Organization, ìlú London náà ni wọ́n fìkàlẹ̀ sí fún gbogbo ibikíbi tí ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín. Ẹ̀yin ẹ pè wọ́n lónìí, kò síbi tí ọwọ́jà wọn ò dé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07908025944, 07908025944 tàbí 07424728743, 07424728743 ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn tẹ́ ẹ lè pè wọ́n sí, tàbí kẹ́ ẹ lọ sí ímeèlì wọn, lọ́lì07@yahoo.co.uk. Wọ́n ń bẹ lórí Twitter, wọ́n ń bẹ lórí Facebook. Bẹ́ẹ̀ ni kò sí, ẹ pè wọ́n lónìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ ṣayẹyẹ yín, ìrọ̀rùn ló bá dé. Ẹ kàn sí wọn lónìí. Authentic Entertainment Organization, ìrọ̀rùn ló bá dé. Ẹ̀yin náà ẹ bá wọn dòwò pọ̀ lónìí, kẹ́ ẹ sì rí i pé rere lolúwa.
Ẹ dìde, ọmọ ogun gbàlà, gbé orúkọ Jésù ga. Fún ọjọ́ látàrí lónìí tí Michael Balógun wá. Michael mímọ́ mímọ́ Balógun, Michael mímọ́ mímọ́ Balógun, ṣamọ̀nà ẹgbẹ́ wa dópin, bá wa ṣẹ́gun Lucifer.
C&S Unification Council of Army of Salvation UK and Ireland Command is inviting everybody to their 22nd anniversary and Thanksgiving service. Bẹ́ẹ̀ni, àwọn ọmọ ogun ìgbàlà àti C&S Unification UK and Ireland Command ló ń pe gbogbo wa sí àjọ̀dún ọdún 22 àti ìdúpẹ́ tó máa wáyé ní Saturday, 4th August 2018 at C&S Love of God Ministry, Mountain of Peace, Aládùúrà tó wà ní Unit 1, Abequity Side, Salinas Lane, Dagenham, RM8 1ES by 12 p.m. Ó ti máa ní agbára jù. General Idris Bioni ní GOC, Commander in Chief. General Ọlábẹ́lò ní Deputy GOC. Col Alistair Adéwálé ní Acting General Secretary. Late Dr. General C.E. Ọlálẹ́yẹ ní Grand Commander in Chief worldwide. His Eminence Most Elder Apostle and Prophet Dr. Solomon Alao JP, the Supreme Head worldwide. Jesus Christ is our wonderful counselor, everlasting Father, Prince of Peace. Ẹ má gbẹ̀yìn láti wá bá wa ṣe ìgbé àjọ̀dún ọdún 22 yìí. Ó ti máa ní agbára jù. Gbogbo yín pátá là ń retí o. A ó sì di alábùkún fún lórúkọ Jésù.